Ìránṣẹ́ ajé, ire ni mo yàn ní tèmi. Ìránṣẹ́ ajé, ajé wá fi lé mi ṣe ibùgbé. Ìránṣẹ́ ajé o, ajé yálé mi síre. Mo ṣiṣẹ́ ṣiṣẹ́, mi ò rérè jẹ orí mi. Ayé burú mo mọ̀ o. Ayé, ayé, ayé burú mo mọ̀ o. Kí láǹfààní ayé tá ṣiṣẹ́ tá ò rèrè jẹ láyé? Kí láǹfààní ayé o, ayé tí ó gbé ní síre? Kí láǹfààní ayé, ayé tá ṣiṣẹ́ tá ò rèrè jẹ? Kí láǹfààní ayé, ayé tí ó gbé ní síre? Ajé, orí mi má pé tèmi níyà o. Ìránṣẹ́ ajé, orí mi sì mí débi rẹ̀. Ìránṣẹ́ ajé, orí mi má pé tèmi níyà o. Ìránṣẹ́ ajé, orí mi sì mí débi rẹ̀. Ṣebí wọ́n ní borí bá pẹ́ nílẹ̀, tó bá dọjọ́ kan á jíire. Orí mi tètè là, kẹ́gbẹ́ mi máa pè mí rán níṣẹ́ o. Ṣebí wọ́n ní wípé borí bá pẹ́ nílẹ̀ á jíire. Orí mi tètè là, kémi má ṣẹ̀rù ẹgbẹ́. Ìránṣẹ́ ajé, orí mi má pé tèmi níyà o. Ìránṣẹ́ ajé, ire ni mo yàn ní tèmi. Ìránṣẹ́ ajé o, orí mi má pé tèmi níyà o. Ìránṣẹ́ ajé, orí mi sì mí débi ire. Ìlàkàkà mi láyé, ṣebí kí n bá lè jẹ́ ní ńlá ni. Ìgbìyànjú mi láyé, ṣebí kọ́wọ́ mi lè tókè ní. Ìlàkàkà mi láyé, ṣebí káyé má ṣe ṣèyàn sí mi ni. Ìgbìyànjú mi láyé, kémi lè tètè débi gíga. Ajé ògùngùn sọ, ajé filé mi ṣe bùgbé o. Ajé ni mo pè, ajé bá mi gbé. Ajé ògùngùn sọ, ajé filé mi ṣe bùgbé o. Ajé, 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 ajé yálé mi síre. Àdáwọ́lé mi láyé, Èdùmàrè jọ̀ọ́ jẹ́ n rí bá ti ṣe. Ìgbìyànjú mi láyé yìí, jẹ́ kí n dẹni ńlá, jẹ́ kí n dolókìkí láyé. Bàbá fà mí lọ́wọ́ sókè o. Ìránṣẹ́ ajé, orí mi má pé tèmi níyà o. Ìránṣẹ́ ajé, ẹ̀rá mi sìn mí débi ire. Olúwa fẹ́ mi láyé, ṣebí kí n bá lè jẹ́ ní ńlá ni. Ìgbìyànjú mi láyé, ṣebí kọ́wọ́ mi lè tókè ní. Ìlàkàkà mi láyé, ṣebí káyé má ṣe ṣèyàn sí mi ni. Ìgbìyànjú mi láyé, kémi lè tètè débi gíga. Ajé ògùngùn sọ, ajé filé mi ṣe bùgbé o. Ajé ni mo pè, ajé bá mi gbé. Ajé ògùngùn sọ, ajé filé mi ṣe bùgbé o. Ajé, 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 ajé yálé mi síre. Àdáwọ́lé mi láyé, Èdùmàrè jọ̀ọ́ jẹ́ n rí bá ti ṣe. Ìgbìyànjú mi láyé yìí, jẹ́ kí n dẹni ńlá, jẹ́ kí n dolókìkí láyé. Bàbá fà mí lọ́wọ́ sókè o. Ìránṣẹ́ ajé, orí mi má.
Pé tèmi níyà o. Ìránṣẹ́ ajé, ẹ̀rá mi sinmi débi ire. Olúwa fẹ́ mi.
Bàbá kò bó ṣe.
Wọ́n ní kò sòṣì. Lára àwọn ọ̀tá mi lòṣì wá.
Bẹ́ẹ̀ máa ń sọ nìyẹn, òṣì ti ń wà o. Ìnira ti wà nù ilé yìí o.
How?
Torí pé àwa ò tó ṣe, àjọ ń múlẹ̀ bí ẹ̀gbẹ́ ṣu ni. Because mi ò mọ why táwa máa wà nù ilé, táwa máa ṣiṣẹ́ bí erin, táwa máa jẹ̀rí ẹ̀ lérí. Kò yẹ, bàbá, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Lọ́nà o.
Àwọn èèyàn ń sanwó ilé, wọn ò lè wò yín lójú ni. Wọ́n ń sanwó iná wọn tó yẹ kó lò. Ẹlòmíì ń ta pure water, ẹlòmíì ń ta mineral, ẹlòmíì iná fi ń live tó fi ń rówó ilé sọ fún yín. Bọ̀wọ́ ọ̀rí náà yìí lò. Imagine, ẹ mọ̀ pé tí àwọn èèyàn bá fẹ́ mú àṣírí èèyàn ládùúgbò, ṣé ẹ mọ̀ nǹkan tó máa ń kọ́ ṣẹlẹ̀ sí wọn ṣá? Inú kọ́ lé ọmọ ní school, kọ́mọ yẹn máa wá ní kiri street, kọ́ wá ní, "Ah baby, why you no go to your school?" Wá ní, "Ah, our daddy no pay our school fees." Láti bẹ̀ lọ, ẹ̀tẹ́ ti dé. Tí gbogbo èèyàn ẹ wo náà, gbogbo street ilé wa yìí nìkan ni kò ní ná. Wọ́n ti mọ̀ wípé ilé yìí onígbèsè ni wọ́n. Ẹ wá ń fi embarrassment tí ẹ fi ń yà wá lára, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn èèyàn ò dẹ̀ lè wò yín lójú, ẹ wá ní kò sóṣì. Òṣì ti wà o.
Ẹ Mr. Saburi, Mr.
Yes sir.
Saburi, Mr.
Yes sir.
Saburi, ẹ̀mẹ́ta mo pè yín. Èmi ò pè yín pè tá ń pe òkú o.
Èmi ò tiẹ̀ ń ṣòkú.
Mo pè yín kẹ́ tẹ́tí kẹ́ gbọ́ àròyé ẹnu tèmi náà.
Wàhálà bàbá kò fọ́ kò ń ṣòkú.
Ṣé ẹ mọ̀ wípé ilé tẹ̀ ń wò yìí, ẹni tó jẹ owó iná tó jẹ́ pé ó ń jẹ owó iná jọ títí títí tó fi di pé NEPA wá yọ iná lórí òpó, ẹ dá a mọ̀ kéèyàn mọ́ ní mi lára o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ní tó bá kàn mí òun ni ẹ gbégún mi. Ẹni tó yẹ kẹ́ ẹ lọ bá, ẹ lọ bá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Àmọ́ ńgbà tá a fẹ́ wá gbalé lọ́wọ́ yín sà, kò sí èèyàn kankan tẹ́ ẹ sọ fún wa pé tó tá a bá ti wọnú ilé yín o, èèyàn kan máa bẹ̀rẹ̀ sí ní jẹ́ owó ilé o, gbogbo wa là ń sanwó ilé o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo wa mọ level o, a dẹ̀ mọ nǹkan tá a lè ṣe. But ẹ bá believe pé ká ṣe nǹkan tó wà lọ́kàn wa, a máa ṣe o, ẹ dẹ̀ máa regret ẹ̀. Bọ̀bẹ́ yẹn sọ pé kò sóṣì, kò sóṣì yẹn, òṣì wà bọ̀, kò sí wàhálà.
Kò sí wàhálà, ẹ̀yin ni kẹ́ ẹ mọ̀ ọ́ lọ.
Ó yẹ dídá ẹ ibi tá a fẹ́ gbé obì sí, ẹ obì fúnra rẹ̀ ó ti wù mẹ́. Mr. Gbọ́láhàn, orí burúkú orúkọ lẹ̀ ń jẹ́ o, orí burúkú orúkọ yóò ròyìn rárá o. Orúkọ tẹ̀ ń jẹ́ ọlọ́kọ̀ọ̀kan ò Gbọ́láhàn yìí, orí burúkú ló ń fi hàn yín o. Because why? Tó bá yẹ wípé Gbọ́láhàn lẹ̀ yìí, ó yẹ kí ọlá yín ràn àwa nulẹ̀ yìí, àmọ́ orí burúkú lẹ̀ padà kó bá wa. Ẹ wo wáyà nìyẹn, wọ́n ti yọ kalẹ̀. Àwọn tá a sanwó àríná lò, àgbádùn náà, oní pure water òní pure water tà, oní mineral òní rí mineral rà. Ṣé ìwọ àwọn ọmọ tó wà nílé wọn ò rí iná kàwé? Tẹ́yìn ò bá tiẹ̀ bímọ, àwa bí ọmọ. Àwọn èèyàn tó dẹ̀ bímọ, àwọn èèyàn pàtàkì wọ́n wà nílé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wá gbogbo solution tẹ máa fi sanwó náà yìí. Ẹ wo wáyà lókè náà, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ má bínú, ẹ kàn fún mi ní time díẹ̀, màá san.
Kémi má bínú, kí èmi má bínú, kí ẹ máa fún mi time. Gbogbo ìgbà tá a bá ti bá yín sọ náà láti bí 5 months ago, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Tí bàbá èèyàn bá ti mọ ẹ jọ̀ọ́ sà, ìyá èèyàn náà máa mọ ẹ jọ̀ọ́ mà. Ẹ jọ̀ọ́, táyé yóò bá wùn yín gbé mọ́, ṣé dandan ká ẹ gbé lu yìí ni? Ẹ ẹ̀ẹ́dẹ̀ gbà lú mi lọ tó pè yín. Orí burúkú ṣe yín o, ẹ̀kọ́ ọmọ ní o, orí burúkú ṣe yín.
Ẹ káàbọ̀ jàre,
Ẹ
ẹni lọ ló bọ̀. Ìjọ tẹ̀sí ti ń jí lọ náà tẹ́rìn lọ tẹ́ẹ̀dẹ̀ ẹ̀ ríre mú wálé náà, ẹ kàn sáà ń lọ ní sáá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Mr. Gbọ́láhàn, what exactly have I done to you? Kí mo ṣe fún yín tẹ́ fẹ́ bà tèmi jẹ́?
ẹ ṣe nǹkan kan fún mi. Nǹkan tẹ́ fẹ́ sọ, àwọn náà ti sọ. Mo dẹ̀ ti ní kó fún mi ní time díẹ̀.
Kí ló kàn mí pẹ̀lú tán bá yín sọ? Ẹ NEPA ò bá yọná lórí òpó kí gbogbo ilé máa wà ní òkùnkùn. It's none of my business. Kò sí tó kàn mí bẹ́ẹ̀. Ayé ti yún nù, ìtó kàn mí kẹyọ kan nínú ilé yìí. Ẹ bá mọ̀ sanwó àfọlẹ̀, ẹ bá mọ̀ sanwó ọlọ́dẹ, ẹ bá mọ̀ sanwó NEPA, ṣùgbọ́n ètò kàn mí tó jẹ́ pé ogún bí mi tó kàn mí tó ṣe ilé tàwọn yìí, bàbá mi filẹ̀ fún mi ni, àfi bí kò ti mọ bọ́jọ́ iwájú mi ó ṣe rí. Kò fẹ́ kọjọ́ iwájú mi ó jàn ló ṣe filé ilẹ̀. Lágbára Ọlọ́run, èmi náà sì filé ilẹ̀ fọmọ yìí. Nígbà tí ẹ̀yin bá wá kọ̀ táyé refuse Lẹ́yìn ò san owó ilé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí lè fẹ́ káwọn sukuru ọmọ jẹ? Ṣé kí tí wọ́n jẹ̀ mọ́nú ilé ni?
Mo understand. Ẹ kàn fún mi ní time díẹ̀. Màá san méjèèjì pọ̀.
Mr. Gbọ́láhàn, inú yín sì bí mi. Ẹ mọ́ tó bí mi nínú ọ̀rọ̀ yìí, n ò tí ì bínú tẹ́lẹ̀ o, ṣùgbọ́n nísẹ́yìn ẹ má bínú, màá tó sanwó ná àtowó ilé. Ẹ lówó lọ́wọ́, ẹ tún ṣe bí ìgbáyé yín dájú bẹ́ẹ̀ lọ. Mo rí pé Mr. Gbọ́lá, nítorí burúkú wọn mo ti ọ̀ pé Gbọ́láhàn, kí ló dé tó wò mí sóòjú mi lọ ní àbí tó ní pé mo lọ́ra mi dáadáa? Èmi náà ìsọmọ kékeré o, àwọn ìgbésí mi ti kúnú ayé o, kí ló bá ká tílẹ̀ yóò bá pè ọmọ padà lù yín náà, padà lù yín. Ọmọ káwọ́ gbéra, ọmọ káwọ́ gbéra, ọmọ lọ, ọmọ ó sì kó sásọ, òsè ojoojúmọ́ ló ń lọ. Ìwé wèrè yìí gan, ó ti sú pé òun bọ̀ rìnrìn àjò ayé, ojoojúmọ́ ló ń gbé lọ, gbé bọ̀, gbé lọ, gbé bọ̀. Kí ló dé? Ẹ má bínú, sọ̀rọ̀ tútù, sọ̀rọ̀ tútù. Èmi ò rẹ́ tó jẹ gbèsè tó tún níwà ni.
Kò sí nǹkan tí mo fẹ́ sọ náà ju kẹ́ má bínú lọ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú, kò lè tọ́ sọ̀rọ̀ lẹ̀. Ìdí tí tèmi fẹ́ gbọ́ òun ni pé ìjọ wo gangan ló sanwó mi ló bá tán.
By next week màá san. Next week.
Next week. Bí n bá tiẹ̀ gbọ́ gbogbo èbó next week, mo yára gbọ́ ọ̀sẹ̀ tí ń bọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Tá a bá sọ pé next week, ọjọ́ tó wà nú ẹ̀ pọ̀, Monday wà mẹ́, Tuesday wà mẹ́, Wednesday wà mẹ́, ọjọ́ wo gan pàtó ló fẹ́ fún mi lówó mi?
Ká kúkú sọ pé Friday. Ká ní Friday.
Pàdé.
Mo ní end of the week.
Ọjọ́ Jímọ̀ ló bá tán. Ọlọ́run ṣe fúnra ara rẹ ló fẹnu ara rẹ sọ pé ọjọ́ Jímọ̀, which is Friday. Bí wọ́n ṣe wà, èmi ènìyàn la gbogbo èèyàn dẹ̀ mọ̀ pé I'm a simple person. Wàláì tàláì. Mo fi Ọlọ́run bá búra. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam àti gbogbo àwọn ànábì tó kù, èyí tí mo mọ̀ àti èyí tí mi ò mọ̀, mo fi wọ́n sí ẹlẹ́rìí. Tí ó bá di ọjọ́ Friday tó o bá fún mi lówó mi, tó bá ń gbọ́ ẹ fẹ́ rí wèrè, gbogbo tó rí ò tí ì rí wèrè o, rìásà ló ń rí. Ọlọ́ọ̀ bá ń gbọ́, má fún mi lówó mi, wàláì tó o bá rí wèrè pèmí lọ́mọ àlè. Ẹ jọ̀ọ́ má bínú, ẹ ti délé ayé ńgbà tọkọ ní ta ni mo ṣẹ̀ o, ẹ ta ni mo ṣẹ̀ o. Ẹ ti dé, what have I done to you? Ẹ fẹ́ bá tèmi jẹ́ torí tẹ́ ẹ bá sanwó ilé mi ò lè jẹun, n ò lè sanwó ilé ìwé àwọn ọmọ.
Ẹ ṣẹ̀ mí, kò ń ṣe pé inú tèmi náà dùn sí bí nǹkan ṣe ń rí. Nǹkan kan tí mo kàn mọ̀ ni pé tó bá kú díẹ̀ kọ́ mo lóore já sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ àrà.
Dára mọ̀ kéèyàn máa sunkún láti débi ọ̀rọ̀ olówó ilé, kéèyàn máa fi kọ́sẹ̀tì ẹkún bá mi sọ̀rọ̀, èmi ò láàánú o, èmi gán fẹ́ kó parí ẹ̀mí sàgbọ́lá, ẹjọ́ ẹ sanwó ilé tèmi o. Kò sí wàhálà, ẹ wọlé, ọkàn yín tún balẹ̀ nù ilé tẹ̀ jẹ́ wọlé.
Wọlé kí ó ṣàánú mi, rántí mi sí rere.
Mo lójú tì, ẹ tún wọlé, ẹ ní ròdù pé kò tiẹ̀ yẹ kí n wọlé mi mọ́ ládùúgbò gbogbo èyí tí mo gbọ́ ẹ wo ṣe sọ̀gbà.
Bójú wọlé kí ó ṣàánú mi, rántí mi sí rere.
Rúùtù ń ta ní ọgbẹ́ wá dà.
Ó ní mà.
Látẹ̀kọ́ dẹ̀ lè kì mọ́lé. Ṣé o fi iṣu sí tí mo ní o fi sí?
Bẹ́ẹ̀ ni mà, iṣu wà ńbẹ̀ mà.
Iṣu wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
O fi sí.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, ó dà sílẹ̀ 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 sílẹ̀.
Gbogbo ẹ̀ ló wà ńbẹ̀.
Màámi, oúnjẹ tó yẹ kí ẹ máa jẹ lẹ tó fẹ́ gbé fún mi yìí.
Ó ti rí. Ẹ wà nílé, ó kù nílé.
Ẹ̀wọ̀ ẹ má worry, màá lọ gbé ẹ tẹ́ fún mi.
Gbogbo ẹ̀ náà. Ó ti, ó ti, ó ti, ó ti, ó ti. Owó yìí nínú ẹ̀ kò wá nǹkan tó dáa kó ṣe. Gàrí wà ńbẹ̀, èlùbọ́ wà ńbẹ̀, gbogbo ẹ̀ ló kún bẹ̀. Sẹ̀mó gan wà ńbẹ̀, sẹ̀mó tó fẹ́ràn wà ńbẹ̀.
Ẹ̀gbọ́n mi ṣe tí wàá ń lọ ni. Ṣé ẹni Fèmí náà ní nǹkan ni?
Kí ló ṣẹlẹ̀? Eléyìí ò tiẹ̀ dá kankan mọ̀. Jọ kó lẹ̀ kó wájú mi jàre.
Ṣe máa fún mi ní. Bọ̀dá mi.
Ọmọ yìí ò dá kankan mọ̀, kò mọ ohun tó ń lọ.
Kò lè yé òun títí ẹ. Kí ló ń dá mọ̀? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò yé òun tiẹ̀.
Kò yé, oníranù ni.
Èmi ló yẹ kí n ti máa fún yín lówó, màámi. Ibi tẹ́ ẹ sìn mí dé nílé ayé mi, ó yẹ kí n ti máa fún yín, ó yẹ kí ẹ ti máa jẹun mọ́. Kò yẹ kó jẹ́ pé ọwọ́ yín ni màá sì ti máa gbà, màámi.
Ó yìí rí bẹ́ẹ̀. Wo oyè máa fún mi léyìí tó jù yìí lọ, nílọ́po ìlọ́po tí máa fẹ̀yìntì báyìí tí máa jẹun ẹ̀ lágbára Ọlọ́run. Bọ́mọ báyìí tí ìláṣeyọrí ni, iṣẹ́ abiyamọ òye tí ì tán. Ẹ́ a máa ṣe náà ni.
Kò yẹ kẹ́ ṣe jù, kò yẹ kó pọ̀ jù fún yín. Kò yẹ kó pọ̀ jù.
Ọlá ó ti
Kọ́lọ́kọ́lọ́ náà wò nínú àánú ẹ, kó tètè dá mi lóhùn kí n lè ṣe fún yín.
àmì
Ẹ ti gbìyànjú gan.
máa ké ọmọ Ohun tí mi ò fẹ́ ló ń ṣe yàn. Ẹ́ mo ló sì máa da ìwọ náà kú ti sọ́nù ọ̀rọ̀ ẹ. Bó ṣe wọ Ọlọ́run ló ń Ṣọlá ẹ̀. Ṣọfẹ́ kémi náà máa kéde. Ẹ́ ẹ́ ó máa dà. Lọ́la pé mi bá tèèyàn jẹ́ mi ní kí tèèyàn máa dà. Ó di dandan kó dà. Ọ̀
Kọ́lọ́run jọ̀ọ́ kó má wá jẹ́ kó pẹ́, kó má jẹ́ kó pẹ́.
kò lè pẹ́, kò ní pẹ́, kò ní pẹ́.
Lágbára Ọlọ́run, ẹ máa dàgbà, ẹ máa dògbó, ẹ ní ṣánkú lójú mi, ẹ máa jẹun ọmọ, gbogbo wàhálà tẹ́ ti ṣe pátápátá lórí mi.
Àmín, àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Ẹ máa.
Èdùmàrè bójú wo lẹ̀ kó ṣàánú mi, rántí mi sí rere.
Gbọ́dọ̀ Ẹ sà. Sórí gómìnà kan tí mo fi pè ẹ, problem kò dẹ̀ ń ṣe problem, àwọn ìkéré kan ló yẹ kí n pè lórí ọ̀rọ̀ ṣẹ́ yẹn.
Problem ti dé.
Kò ń ṣe problem.
Ọlọ́run ṣe ohun tí ò ń ṣe problem. Ọlọ́run ṣe.
Sórí ọ̀gá mi pè mí, ó ní kí n sọ fún ẹ pé kó má wàá resume mọ́. Mo dẹ̀ try, mo try láti push, kí n push, kí n push. So mo ti wá dàbí pé bóyá mo ní personal interest lórí ọ̀rọ̀ ẹ̀ ni. So ó ní kí n sọ fún ẹ pé kó má wà mọ́. And moreover, mo try láti convince ẹ gan. Mo try gan láti convince ẹ, but sori, nevertheless, màá bẹ wá bòmí, màá fojú wálẹ̀ tí bá ti rí ibòmí tó máa wà, ó máa wà suitable fún ẹ lájẹ pé, because out of gbogbo àwọn tó ṣe interview yẹn, you are the best. Ó dẹ̀ accept, a dẹ̀ jọ agree. Mo fi sọ fún ẹ pé kò wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọjọ́ tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ kó tó di pópè mi. So máa wá bòmí fún ẹ. Má worry, it's going to be fine. Nǹkan tí mo pè ẹ́ fún nìyẹn. Màá rí ẹ later. Ó yẹ wá pa.
Àfìgbà tó gun ayé mi ń padà increase. Iṣẹ́ tó ti sọ pé kí n wá bẹ̀rẹ̀, ó kàn tún dédé ní kí n má wá mọ́. Ah, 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 ah. Mo lérò pé mo lágídí ni ó padà gẹ́ẹ̀tì mi o. Eh? Ṣé bí life èèyàn ṣe máa ń dàrú lélẹ̀? Kí ni mo ṣe? Ta ni mo ṣe? Ta ni mo ṣe tí mi ò mọ̀ tí gbogbo nǹkan báyìí fi ń ṣẹlẹ̀ sí mi? Ó dàbí pé mo ti débi tí mo máa gbé báyìí o.
Kí ó ṣàánú mi àdániwáyé, rántí mi sí rere.
Ṣé bí ìwọ náà ló sọ pé àwọn náà ní kó wá bẹ̀rẹ̀ iṣẹ́? O tún wá débẹ̀ tán, wọ́n tún wá sọ wípé rárá, o ò lè bẹ̀rẹ̀ iṣẹ́ mọ́.
Bó ṣe yà yín lẹ́nu ló yè mí náà lẹ́nu o.
Kí ló wá ṣẹlẹ̀ báyẹn?
Mi mọ̀ o. Mi mọ̀ o.
Ìgbà tó mọ̀ pé àwọn ò ní fún ẹ ń ṣe, kí náà promise ẹ fún? Ẹ́ ṣé bí àwọn náà ló pè ẹ́ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé tó bá di lọ́la o kó máa bọ̀ o, kó wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Ẹni ẹ̀ tó wá pè ẹ́ padà lókọ̀lá tó fẹ́ máa lọ náà wípé kó má tún ṣòpò wa mọ́.
Bó ṣe yà yín lẹ́nu ló yè mí náà lẹ́nu o.
Ayé mi irú wo nìyí láti bí ọdún 2 tó ti wà lé tó ríṣẹ́ tó wá jàjàrí yẹn tínú mi ti ń dùn tí mo ti ń jó tí mo ti ń yọ̀. Ẹ́
Ó fẹ́ dàbí ọ̀gá tó yẹ pé ayé tó ń ṣe mí, CCTV ló ń lò tó fi ń monitor mi káàkiri ni. Ayé CCTV ló ń ṣe mí, mo ṣe ń wó yìí o, màmí. Kí ló dé? Ṣọ́ọ̀tún ti sáré mọ̀ wípé tí ní kí n máa bọ̀ mí kọ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́ ni.
kò yé mi, èmi mọ̀, mi mọ̀, èmi ò mọ̀, mi mọ̀, mi mọ̀.
Kí ló ṣẹlẹ̀? Ah! Ẹ Olúwa, máa ẹ̀ka ayé CCTV, ẹ̀ka ayé CCTV tẹ̀lé yẹn o.
Ah, kò yé mi o, kò yé mi Ọlọ́run, kò yé mi o, kò yé mi o.
Kí ó ṣàánú mi àdániwáyé, rántí mi sí rere.
Ọ Aláàjì, ọ ẹ má bínú, ẹ má bínú, mi ti dìlé yín àbí? Ẹ má bínú, ẹ má bínú,
Ìwọ náà mọ̀ pé òdìlé mi wàá gba tí mo ti ń dúró díẹ̀ níbí látẹ̀kùn, ó dẹ̀ ní kí n jókòó títí títí títí.
ẹ má ẹ má bínú.
Àkànjẹ káwọn ọmọ kọ́kọ́ máa wò pé kí lèèyàn wá ṣe níbí báyìí látàárọ̀. So kí wàá ló ń ṣẹlẹ̀ ń sìn?
Aláàjì, ẹ má bínú, ẹ ò mò ń ṣe nǹkan lọ́wọ́ ńlé ni. Ah, ẹ tí ẹ mọ nǹkan ní Aláàjì. Ah, èmi múra yín wálé ni o.
Àyè ṣùọ́.
Tá a bá wọnú ilé lásán, ikọ́ tí màá ṣe fún yín. Ẹ wò, tẹ́ bá délé báyìí ẹ máa sùn ní débi pé ìyàwó yín máa máa bí yín pé kí ló ṣẹlẹ̀, ta ló ń lò yín. Tó ẹ wò, ẹja máa lọ, ẹ má jẹ́ kí n.
Dúró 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 dúró. Ṣé torí pé o wọ kámò àwọn àmì, o ti bìlí pé abẹ́rẹ́ tí wọ́n máa ń fún àmì yẹn, ìwọ náà ti gbà á nìyẹn? Wo ìwọ gan wàá mọ̀ pé ọkùnrin là dà, ọkùnrin yẹn ẹni tí ó gbà mú gan ọkùnrin ni.
Aláàjì, ẹ gbàgbé, ẹ ṣáà jẹ́ ká wọnú rí mẹ́.
Jẹ́ kí n dúró.
Kọ́kọ́ mú gò kan bí náà, ó wà nílẹ̀ bí báyìí kó mú nǹkan náà, àbí kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ jẹ́ ká dénú room. Tá bá dénú room, a máa lọ mú I can't wait.
Tó bá sí wàhálà, má wọlé.
Ẹ kúṣẹ́ takuntakun láti ìbẹ̀rẹ̀ oṣù títí dé parí. Àsìkò ti tó láti san sálárì yín fún àwọn tí ó jẹ́ṣẹ́ ọwọ́ yín. Òkìkí, Adigun, Gbọ́láràn, Tósìn, Lúkú, Yusuf, Ọlámilékan. Ẹ kú iṣẹ́. Tẹ́ ẹ bá ṣe mọṣẹ́ ṣe tó ní àwọn tí wọ́n jèrè iṣẹ́ ọwọ́ yín ni wọ́n ṣe gba owó tó o, kẹ́ ẹ lè mọ bí ẹ ṣe múra ṣiṣẹ́ ní takuntakun.
Irú àlá burúkú wo lélẹ̀? Ọlọ́run má jẹ́ káwọn ayé padà gẹ́ẹ̀tì mi. Ta ló wà ń bẹ̀?
Èmi ni o, ẹ wá ń bí.
Oh, Mr. Kofoshi, mò ń bọ̀ sà, mò ń bọ̀.
Ẹ Mr. Bọ́lá, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀, ẹ jọ torí Ọlọ́run, ẹ mọ̀ bọ̀. Bẹ́ẹ̀yàn bá dógún ọdún báyìí, ogún ọdún àmọ́ pé. Bẹ́ẹ̀yàn bá dọ́gbọ̀n oṣù, ọgbọ̀n oṣù àmọ́ kò. Ṣé rí àti ìgbà tí aago 12 òru tó ti lù tí mo ti rí pé ọjọ́ Friday tẹ́ ẹ dá ti pé báyìí, àtìgbà náà lórun mi ò ti wá déédéé mọ́. Bí mo ṣe wá gbọ́ láago 6 ni mo ti jókòó síwájú ta. Kẹ́ẹ̀bóde ẹ̀bóde, kẹ́ẹ̀bóde ẹ̀bóde. Mo rò pé bókè ò bá lọ bá Muhammad, Muhammad á lọ bókè. Ó ní mo fẹ́ akànlẹ̀kùn mọ́ yín lórí. Ẹ jọ nítorí Ọlọ́run, owó mi dà, èní ni Friday tẹ́ ẹ dá.
Ẹ má bínú, ẹ kàn ní sùúrù díẹ̀ kẹ́ fún mi ní time.
Pàdé.
Mo ní kẹ́ fún mi ní time díẹ̀.
Sẹ́yìn tí n bá fún yín ní ìfọ́nu, ẹ mọ ya ìgbé ọ̀rìn ni. Mo fi báyìí oníbejì ń ṣe yín. Mo mọ̀ náà sẹ́yìn ní ìjọ tẹ́ tẹ́yìn fọ́nbù tẹ́ ṣe títí Friday, títí Friday bó ti wà pé eléyìí jẹ́ pé láti bí ọdún 2 ló ti jẹ mí lówó lé, tó postpone mi, tó postpone mi. Ṣé mo lè ní kọ́ lọ postpone rẹ̀ ayọ̀ yín? Àbí kí ló ń tẹ̀sẹ̀ báyìí fún mi? Tí bàbá tèmi ò bá kọ́lé, tèmi ń jẹ báyìí nísìn, ṣé kí ìrìn àjò ayé tèmi kọ́ lọ tàbí kó dàrú ni? Kí ló dé gangan? Ṣé ẹ mọ̀ pé orí ibú mẹ́ta ló wà? Orí ibú àkọ́kọ́, béèyàn bá ṣe ń December kò ní parí ẹ̀ tí ó fi wọ January ọdún tuntun. Orí ibú carry over ni. Orí ibú kan sì wà, àti bẹ̀rẹ̀ ayé èèyàn báyìí lèyàn ó ti ṣe dọjọ́ kú. Orí ibú àjẹjẹ tán ni. Orí ibú kan wá wà, tó bá téèyàn bá sọ sí èèyàn báyìí yóò gbà ní. Orí ibú give and take ni. Èdè ẹ̀ṣẹ̀ gangan lèmi ò tí mọ̀, torí mi ò mọ orí burúkú tó bá yín. Ẹ wá wo, ẹ ti ṣe ti yín o, àlọ́ ti lọ báyìí gbàùn, àbọ̀ tèmi fẹ́ bọ̀. Ẹ ti dájọ́, ẹ fùfú. Nísìn èmi fún ara mi, mo fẹ́ fún yín lọ́jọ́. Ah, Mr. Gbọ́láhàn, tí ọjọ́ ń bá sì yẹ, tí ọjọ́ ń bá yẹ, ah, nípa ńlá ṣubú, ìyẹn sọ pé tòun bàjẹ́ o. Ẹ má gbọ́dọ̀ bá sá dáadáa. Ẹ má ìtẹ̀yìn sọ pé ó ṣe yín yóò ju tó ń pala tó ṣubú lọ.
Torí tí ọjọ́ ń bá ti yẹ̀ báyìí, tí n bá ti wá kẹ́rù yín síta, ọlọ́ọ̀ máa gbọ́ kí n fi yín sẹ̀sì ní gbogbo àdúgbò yìí, kẹ́ ẹ pè mí lọ́mọ àlè, èmi gan wà tẹ́rù ara mi pa. Mo fún yín ní just 2 days, 2 days. Tí wọ́n bá bí yín dá lẹ́yìn 2 days tẹ́ ẹ bá sanwó mi, ẹ má kú ònúlé. Ẹ̀yin ló kí ni mo ti gbà lọ́wọ́ yín? Ṣé bàbá yín ò kọ́lé ni? Tí bàbá yín bá kọ́lé, ṣé ẹ kẹ́ máa fowó lé bàbá mi jẹ mí níyà?
No, daddy mi kọ́lé, but ìlú ló wà.
Ẹ lọ gbé bẹ́ẹ̀, ẹ padà lu yín. Àwọn ilé ìwé rẹ̀ tẹ́ kọlù, àwọn ilé àbẹ̀rẹ̀ wọ̀ bí ilé èkúté, ilé yín ṣe rí mọ̀yàn lẹ wá ń gbé bí. Bẹ́ẹ̀ kò bá ṣe gbé, ẹ gbà lu yín lọ, ẹ gbà lu yín lọ. Èyí lórí burúkú, aláyé bẹ́lẹ́gbẹ̀, aláyé jò létí, aláyé tú lẹ́nu yìí, ẹ wá ń sòsì bí ẹni asanwó. Ẹ wo, èmi ò ní sọ ju pé lẹ́yìn 2 days tẹ́ ẹ bá fún mi lówó mi, hey, there is fire on the mountain. Parararara, ayé yín ó rárá.
Ìgbìyànjú, ìgbìyànjú mi ò gbọ́dọ̀ lọ lófo. Bàbá pété mi níre. Ìgbìyànjú mi ò gbọ́dọ̀ já sásán.
All right,
Ìgbìyànjú
kí ni tí mo sọ yẹn lélẹ̀?
mi.
Ó ṣe ọ̀rẹ́ mi.
Jọ má bínú kó kéré.
Àkérékè a ò ṣe òní wówó tí lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Mo dúpẹ́, Ọlọ́run á dẹ̀ fún mi lórí ọ̀fẹ́ láti lè pay back.
Àmín, àmín.
Thanks so much, ọ̀rẹ́.
You're welcome, you're welcome, you're welcome.
Ó ṣé gan. Ó ṣé gan.
Anyways, ó ní nǹkan tí mo ń rò and mo feel pé ó máa make sense, ó dẹ̀ máa help ẹ because sórí bó ṣe ń rìn káàkiri, then tó tún máa ń wá ọmọ tó máa ń béèrè owó.
Okay.
Mo feel pé tí má lè bẹ raise good amount of money, kó fi bẹ̀rẹ̀ one or two things. Kí ló feel pẹ̀lú yẹn? Ó dà pé yẹn tún máa, ó máa make sense.
Ọ̀rẹ́ mi, ó fẹ́ fún mi lówó láti fi bẹ̀rẹ̀ business.
Yeah, exactly.
Ah, ó ṣé gan, thanks so much. Ah, Ọlọ́run á máa gbé ẹ ga ju ibi tó dé yìí lọ o. Ah, Ọlọ́run á continue láti máa bá mi dá sọ̀rọ̀ ẹ̀. Ó ṣé gan, thanks so much.
No, because honestly,
Mo ní lot of things tí mo lè fi owó ṣe tí mo bá rí owó. Ah, business ń jà lórí mi burúkú burúkú.
mo dẹ̀ jẹ́rìí ẹ̀, ọpọlọ ń jà.
Tí bá rówó lé ní, màá bẹ̀rẹ̀ business lé nìyẹn.
Are you serious?
Àìsówó ni, honestly, honestly. Ó ṣé gan, ọ̀rẹ́.
Don't worry, I'll work towards it. I'll work towards it because
Oh, thanks so much.
Ìgbà tí ó wà lọ́wọ́ tiẹ̀ náà, mo rántí bó ṣe máa ń ṣe now. You no forget me that time. So it's my turn to pay back. So,
Ọ̀rẹ́, ìwọ máa jẹ́ tó more ni. Ibi téèyàn ṣe sí, ibi téèyàn ṣe dé, ibẹ̀ ló parí sí lọ́dọ̀ ẹlòmíì. Thank God pé Ọlọ́run ṣe ẹ nírú ẹ̀dá tó jẹ́.
ọpẹ́ ní fọlọ́.
Thanks so much. Mo really mo mọ̀ lórí o.
Ah, no, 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 don't mention, don't mention.
Ó ṣé gan.
So that's just what I'm thinking because èyí tó fi ń wáṣẹ́ káàkiri yìí, you get, ìyẹn àti ẹ̀dópin. Do you get?
I understand.
So let's see what happens to like let's say 29th of this month.
The night of this month?
I'll be able to at least put some good stuff together.
Ah, ó ṣé gan, ọ̀rẹ́ mi. Ó ṣé gan, ó ṣé gan.
you get, ó náà owó kan tí mo expect ó máa ti wọlé. Tó bá ti wọlé, I'll get back to you.
Ah, èmi gan á fi sínú àdúrà kówó yẹn tètè wọlé.
Àmín, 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 àmín.
Ó ṣé gan, ọ̀rẹ́ mi. Thanks so much. Jẹ́ kí wọ́n máa lọ.
You're welcome, you're welcome. It's alright.
Mama.
Ṣé mo kọ́ ẹ ń ṣe òun bá mi sọ̀rọ̀ bí ọmọ àsè.
Ọ̀gbẹ́ni ó máa ń dà máa dà yá ẹ blóso kọjú sọ́nà. Ẹ má bínú jàre. Sorry jàre.
Ẹ má bínú.
Ẹ má bínú.
Ó ti rí.
Idiot ni ẹ.
Ọ̀gbẹ́ni kò sì jọ wà gbé gbarun fún ta.
Màá gbé gbárùn fún ìyá ẹ, ó máa ṣe bí ní ó tiẹ̀ ní mòrà.
Ojú ó tún ti bẹ̀rẹ̀ nìyẹn o.
Kò ní dákú yàrá yẹ. Èèyàn lè jókòó sórí ìyẹ́ kọ́rùn mọ́ ro. Ó lọ sí, ó sì jókòó sọ́rùn mọ́ mi, ó fẹ́ máa sọ pa wọ́n bẹ́ẹ̀. Ọmọ àlè ọmọ ọ̀rọ̀ kíran.
Mr. Kubosh. Mr. Kubosh.
Ẹ wo, ẹ káàbọ̀. Ìwọ ń kíkí alákìípa báyìí torí Ọlọ́run.
Kí ló dé tẹ́ tún kọra mọ́ mi?
Èmi ò kanra, bẹ́ẹ̀ ni n ò lè bójú mi ṣe rí nu.
Ẹ ní láti kọra mọ́ mi. Ọjọ́ tẹ́ ẹ dá fún mi ọ̀la ṣì ni. Bọ́ bó ṣe wọlọ́n ló ń ṣọlá ẹ̀. Ọ̀la lèmi rò pé èmi máa rówó fún yín, but owó ti wà láti fún yín báyìí. Yes, máa fún yín, máa fún yín lówó yín báyìí.
Ẹ ti fẹ́ sanwó. Mr. Gbọ́láhàn, kẹ́sì máa wo ìwà tèmi náà ṣe wà burúkú, èèyàn gidi ni mí. Kódà tí ìbá ṣe pé káwọn èèyàn má bàa sọ pé gbéraga ni, orí transformer báyìí ni ìbá ti máa rìn. Èèyàn jẹ́jẹ́ ni mí. Àmọ́ àṣà àgbọ̀ bùkátà àwọn ọmọ.
Mo ṣe wá èmi ni wà mí dájú ládùúgbò yìí. Nǹkan ń ṣègbéraga ni ẹkẹlẹ́ jàre. Ọlọ́run ló ní kí bá mi ò fi ilẹ̀ fún mi.
Ọ̀gbẹ́ni kó sì jọ ó dà.
Ó máa ń dà, màá dà yá ẹ blóso kọjú sọ́nà.
Ẹ má bínú jàre. Sorry jàre.
Ẹ má bínú.
Ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀rín lẹ fi wọlé, ẹnu ti bàjẹ́.
Wọ́n fún mi lówó tí mo kà.
Kí ni? Kí ló ṣẹlẹ̀? Mr. Gbọ́láhàn, kò sí wàhálà o, kò sí wàhálà, run in peace. Nígbà téèyàn wọlé fúnra rẹ̀ lórí ànípàdé mi o, Mr. Kofosi, Mr. bí ó ti jẹ́ pé kò sí Mr. ní ọkọ mi, ó bá mi jàn mọ́, mo sì gbà bẹ́ẹ̀, ó sì rẹ́rìn, inú mi ń dùn gbà tó sọ pé òun ti fẹ́ sanwó, nígbà tó yá ó sì pariwo bí ajé elékuru, ó sì lọ. Kò sí wàhálà, sẹ́fẹ́ mi lọ sọ́dọ̀ àwọn ní tíátà, ọ̀hán ti fún mi lójú ara rẹ̀, mọ́ ọ lọ, àlọ́ ń tiẹ̀ báyìí, àbọ̀ ń tèmi. Àpàlà ọmọkùnrin ti múnú bíbí Ọlọ́run torí ìtò ṣe fún mi yìí, tí bàbá come back ìpadàbọ̀ Abidjan tèmi ló máa wọ́ sí, kò sí wàhálà, máa sá lọ o. Tí ìbá ṣe pé káwọn aládùúgbò má ní wèrè méjì ní wá ni, ó yẹ kí n máa lé ọ ní bó ṣe ṣe ha kémi náà máa ṣe o, bó ṣe ṣe ha kémi máa ṣe o, máa lọ o. Ilé báyìí òun làkò tí ń jókòó dèdì olórí burúkú, ó sì bá múdù mi jẹ́, mo gbọ́ owó inú mi ti dùn pé èní ìyá Sukura ti ṣe bẹ̀rẹ̀, ó wá bá nǹkan jẹ́, kò sí wàhálà. Bó tiẹ̀ ṣe wà èmi kò jáde mọ́, ibi tí ń jókòó díẹ̀ bójú òru ló wọlé àti tó bẹ̀rẹ̀ àjọ parí ẹ̀ ní àjọkò de wèrè ni. Ó play mi nu o. You take me for fool, you take me for fool, Mr. Gbọ́lá.
Orí bó ṣe lọ ni.
Mo tún fọ́ fún ẹ o. Jọ ọmọ ológo 2020, báwo ló ṣe mọ̀ pé ó wà lọ́wọ́ àlàyé yẹn?
Ọ̀gbẹ́ni wa tó bá yá ń sìn wá nípò mọ̀ṣẹ́. Ẹ́
Mo tún fọ́ fún ẹ o, ó ti gbà yí pàwọn alákọ̀ ya ẹ̀ ń ṣe.
ojú inú làwa fi ń ríran tó bá mọ̀ ojú inú.
Mo fọ́ o, mo fọ́ o, mo fọ́.
Orí tí bọ́bọ́ yẹn náà ṣe dúró ni ta ló mégùn wá ó lọ ṣe bọ̀lọ̀bọ̀lọ̀.
Ó dúró bí àsìn, ó dúró wọ́n wọ̀n lẹ́kọ̀ọ́.
Ọ̀gbẹ́ni gbàgbé ẹ́
Kò sí wàhálà, àwọn alákọ̀ ya ẹ̀ ń ṣe. Ó yá, ó ṣáà mọ̀ pé seniority wà ń bẹ̀ 70-30, ó ti yẹ, sáré bẹ̀, sáré bẹ̀, má pẹ́, má pẹ́, má pẹ́.
yányá for pepper. Ó ti bẹ̀rẹ̀ títí ẹ nìyẹn o. Ó ti bẹ̀rẹ̀ títí ẹ nìyẹn o.
Kí ló ṣẹlẹ̀?
Má lọ di ojú mẹ́ràn o. Ọ̀gbẹ́ni gbójú o.
Wàá yọwọ́ ọ̀gá sọ́tọ̀, wàá yọwọ́ ọmọọṣẹ́ sọ́tọ̀ ni o.
Ta lọ̀gá ta lọmọṣẹ́?
Àwọn ọmọ náà 70 ló dúró yìí, 30 ló dúró yìí. Bọ̀bọ̀ sáré bẹ̀, ah, mo fẹ́ jọ́, mo fẹ́ jọ́.
Kò sí wàhálà. Kò sí wàhálà 70-30 ògbójú ń bẹ̀.
Bọ̀bọ̀ má lọ gbé yẹn wá o.
Kò mẹ̀lẹ́ ń bẹ̀.
Bọ̀bọ̀ má lọ gbé.
Gbójú jọ ẹ́ ó jọ lélẹ́yìí ọ̀gbẹ́ni gbójú.
Bọ̀bọ̀ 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 bọ̀bọ̀, ó máa tẹ́ o, ó máa tẹ́ o, ah, ó máa tẹ́ o.
Ọ̀gbẹ́ni gbójú bẹ̀sẹ̀. Ọ̀gbẹ́ni gbójú kò jọ sẹ̀. Kò jọ, kò sí nǹkan tó jọ gbójú ń bẹ̀. A ṣe lérò bí a ó dúró ni. Kí ló ń ṣe ẹ̀gàn náà?
Ó yá, ṣá ṣá.
Ọ̀gbẹ́ni gbágbára ńlẹ̀ o. Wọ́n wá túnlẹ̀ tán fún ẹ ń sìn wọ́n gan.
Èmi ni máa tàn yá ẹ, máa tàn yá ẹ lọ síbi tó ti máa pa yá ẹ, wọ́n máa fọ́ orí ẹ, wọ́n máa fọ́ ikùn ẹ.
Kò sí. Ọ̀gbẹ́ni gbójú kò sí anybody.
Mo ti gbọ́,
No, there no be you anybody.
mo ti gbọ́, ó yá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó ṣá.
Gbójú ń bẹ̀.
Yé yé yé, mo kú. Ah, yé yé yé, ah, ẹ gbà mí. Yé.
Àbáyọ̀mí, ṣé ìwọ ti gbàgbé wípé orí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni obì ń kúlé ni? Ó wá di ẹrù ẹlẹ́rù, ó gbé sórí. Ó wá fa tiẹ̀ lọ́wọ́ àbí? Ó ò ní ṣe irú ẹ̀ mọ́.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí o, yé, mo kú.
Ah, honey. Honey, kí ló ṣẹlẹ̀?
Darling, mo lálàá ni.
Àlá. Bọ̀, ṣé àlá náà ló lá tó wá ń react tó báyìí? Mo ti máa ń sọ fún ẹ, àlá are just fictions now. Eh?
Dábìí ní pé lè rí o.
Kò sí nǹkan tó ṣe mí, mo wà okay. Mo wà okay. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀, my dear. Máa relax, ó tún máa ń disturb ara ẹ̀ jù. Ifá bó ṣe pariwo yẹn sí, mo fẹ́ lè já síta. Pẹ̀lẹ́, relax ẹ. Àlá ò kí ń real. Ó tún máa ń disturb ara ẹ̀ jù. Calm down, ṣó ti gbọ́? Please, relax, má máa disturb ara ẹ̀.
Ní takuntakun Bá ṣe ṣiṣẹ́ takuntakun tó ní èrè iṣẹ́ ọwọ́ yín ó ṣe pọ̀ fún àwọn tí wọ́n jẹ́. Ẹ múra síṣẹ́. Arákùnrin Gbọ́láràn, mo mọ̀ pé ìwọ ò ní múra síṣẹ́. Mo mọ̀ pé ọ̀lẹ ni ẹ́, o ò ní ṣiṣẹ́ takuntakun. Bẹ́ẹ̀ ni èrè owó rẹ ò ní pọ̀. Arákùnrin, múra síṣẹ́.
Àlá. Irú àlá burúkú wo lélẹ̀? Ẹni máa ní 29. Ah! 1 p.m. Ah, àwọn people padà get me finally. Mo sùn láti àná títí di 1 p.m. Ló ń wo lélẹ̀ tí èèyàn sọ pé kí wọ́n gbowó lé ní. Ah!
Kí ni gbogbo rubbish tó ń bá mi sọ náà? Ah, kò yé ẹ. Owó ń sọnù nínú account, ó dẹ̀ ní kò yé ẹ. Over 2 million, you can't even say how it happens. Ẹ accountant, jọ, kí ni gbogbo rubbish tí ẹ ń try àti bá mi sọ yìí?
Kò yé mi náà, sir.
Kò yé wọn náà.
Bẹ́ẹ̀ ni, understand, sir.
Ṣé orí yín pé ṣá? No, I'm asking you, ṣé orí yín pé? Ẹ̀yin méjèèjì wà nínú ọ́fíìsì, ẹ̀ dẹ̀ lè sọ bí owó ṣe rìn. Over 2 million, I have overhead cost, bank charges wà bẹ́ẹ̀. Ẹ̀ dẹ̀ ń sọ fún mi pé kò yé yín. So tí mi ò bá ní auditor tó expose gbogbo rubbish and nonsense tẹ́ ń ṣe yìí, so bó ṣe máa miss lélẹ̀, and I'm paying you guys salary. Well, ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀. I'm giving you guys 24 hours. Kẹ́ lọ sort out account yẹn. Tí ẹ bá resolve account yẹn, nǹkan tí máa fojú yín rí, ẹ ní believe ẹ. Will you get out of my office? Ẹ kó ẹ̀yin síta.
Olóṣè ṣojú rẹ̀ tí
Sùúrù náà ló máa máa ní, ọ̀rẹ́. Kò sígbà tí orúkọ bẹ́ẹ̀ ò ní máa ṣẹlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
I mean, ó wà very annoying now. As in, báwo ni owó ṣe máa máa miss ní account? Ó dẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀. Tí ò bá kí n ṣe auditor tó wá expose gbogbo rubbish and nonsense táwọn guys ń ṣe, mi ò ní mọ̀ pé owó miss now.
Sure.
So annoying.
Yes, it is. It is annoying. But sùúrù náà ló máa ní pẹ̀lú wọn. Pẹ̀lẹ́.
It's alright. So how far? How you dey? Báwo ni gbogbo ẹ̀?
I'm trying to be fine. Ọlọ́run á kúkú ṣèyanu. Tíbí tó promise mi yẹn ni mo wá fún. Ìyẹn owó yẹn.
Oh, okay. Má yẹn parọ́ fún ẹ. Honestly, mo gbàgbé because èmi náà mo ní kó wálé ni. But inú mi dùn wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ìwọ náà rí. You get? So, màá fẹ́ kó ṣe favour kan fún mi. Màá fẹ́ kó ní sùúrù dẹ̀ kó fún mi bí like, let's say, 2 weeks thereabout. Màá lè sort out one or two things. Màá fix it up.
2 weeks?
Yeah, 2 weeks, 2 weeks. Ó lè má tó bẹ́ẹ̀, ó lè má tó bẹ́ẹ̀, you get. Má worry, ah, oh, need that doubt. Ṣebí mi mo promise ẹ, you be my person now. You get.
Má bínú reaction tí mo submit yẹn. Bówó yẹn ṣe wà important tó, òun ló fà á. I'm sorry. I believe you. I believe you.
Má worry, má worry, má worry. I got your back.
Ó ṣe gan. Mi ì mọ̀ bóyá mo lè rí owó láti fi délé lọ́wọ́ ẹ̀.
Oh, transport fare.
Yes.
Oh, no, ìyẹn kéré náà, ìyẹn kéré. Okay, ó yẹ kí n ní change kan bí.
Allah Akbar. Allah Akbar. Allah Akbar kabiran. Alhamdulillahi kathiran. Wa subhanallahi bukratan wa asila. Ẹ kú jókòó, ìyá wa.
Ẹ ṣeun fún.
Ọlọ́run bò ní balẹ̀ àtọ̀nà yín jẹ́. Ṣé rí nínú báàsì tí mo ṣe tán ní ìsìn, mo rí dájú pé àlá tí ẹ lá Àlá ìkìlọ̀ ni, kì í ṣe àlá lásán. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n jẹ́ aláìmọ̀kan, wọ́n máa ń tẹnumọ́ pé àlá gọ̀, àlá gọ̀, àlá gọ̀. Àmọ́ kò sí nǹkan tó jẹ́ àgọ̀ nínú àlá. Àwọn oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run bá máa ń gbà gbé àlá wá. Ọlọ́run bá lu àlá fún wa ní ọ̀nà tó fi ń bá wa sọ̀rọ̀ ni. Ìmọ̀ nígbà míì, a bá wa sọ̀rọ̀ tá jẹ́ ti ìkìlọ̀. Àlá máa jẹ́ ti atọ́nisọ́nà. Àlá máa jẹ́ ti ìbáwí. Irú àlá tẹ̀yí tẹ́ lá yẹn, àlá ìkìlọ̀ ló jẹ́. Ìkìlọ̀ tó dẹ̀ jẹ́, ó jẹ́ ìkìlọ̀ fún ọkọ yín. Torí pé nínú ìwádìí mi yìí, mo rí pé ọkọ yín ń bá ẹnìkan ṣe ọ̀rẹ́. Ọ̀rẹ́ tí wọ́n ń ṣe ọ̀rẹ́ tímọ́tímọ́ ni, ọ̀rẹ́ wọléwọ̀de ni. Àmọ́ ẹni tí wọ́n bá ṣọ̀rẹ́ yìí, subhanallah, ẹni ọ̀hún ní àbìlù lára. Ó ní ọwọ́ ayé lára. Àwọn ayé ń bínú sí, ayé sì ń bá a jà. Ọkọ yín wá bẹ́ni òun ṣe ọ̀rẹ́ lásán. Àwọn tún mú nínú tọ́lọ́run bá fún wọn ní oore. Wọ́n fi ń dúró tẹni ọ̀hún. Wọ́n ń fowó dúró tì, wọ́n ń fi ara dúró tì, wọ́n ń fi ẹ̀mí dúró tì, wọ́n ń fi ìwà dúró tì, kódà wọ́n ń fi àmọ̀ràn dúró tì. Ẹni tá dẹ̀ ń sọ yìí, àwọn tí wọ́n ń finá mọ́ ẹni tá ń wí, iná ni wọ́n tí àwọn fún àwọn ọmọ ẹni tó dá wọn. Wọ́n dúró ń dúró pé gbogbo ẹni tó bá dúró pé àwọn fẹ́ kún arákùnrin yìí lọ́wọ́, àwọn ó kọjú ìjà sóni tọ̀hún. Màmá wa, àfi kí ẹ bá ọkọ yín sọ̀rọ̀, kí wọ́n jìnnà tẹfẹ́tẹfẹ́ sí ẹni tá ń sọ yìí. Torí pé bí bẹ́ẹ̀ kọ́, àfàìmọ̀ kí ọ̀tá ọkọ yín kó má fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ tó bá yá.
Pé kó rìn jìnnà sẹ́ni náà.
Bẹ́ẹ̀ ni, ẹni ọ̀hún ò ń ṣe ẹni tí wọ́n ń bá rìn rárá. Torí pé n tó ń bẹ lára ẹni ọ̀hún, ó yẹ kó kọ́kọ́ lọ tọ́jú ẹni. A wá gbọdọ̀ wá gbé ẹrù ẹlẹ́rù ká fa tiwa dání.
Ẹ ṣeun àfáà, ẹ ṣeun, mo dúpẹ́.
Ọlọ́run á bá mi ṣọ́ yín délé. Bá ń kí gbogbo àwọn ẹbí yín náà. Wala la hawla wala quwwata illa billahi al-azim. Tọ́, ó dàbọ̀.
Mọ́mí Tọ́lá, ṣé wà?
Mo kúkú wà o, ẹ pẹ̀lẹ́.
Ẹ wò, mo ti try láti fojú wa yín nínú ilé láàárọ̀ ìtẹ́lẹ̀tẹ́lẹ̀ mi rí.
Okay.
Ẹ jọ̀ọ́, ta ni ilẹ̀ kàn ní week yìí tí ò gbálẹ̀? Everywhere dọ̀tí ni now.
Ta ló fẹ́ ṣe bí òṣè Gbọ́láhàn yẹn?
Oh really? Mr. Gbọ́láwọn yẹn again? Òun ni ò gbálẹ̀. Òṣùpá náà ló mú idea wá pé ká má máa sanwó fágbálẹ̀ mọ́, kí everybody máa gba lọ́tọ̀ọ̀tọ̀ tó bá ti kan everybody.
Ẹ wo, ọ̀rọ̀ Gbọ́láhàn yẹn tẹ̀ tí wá sún èmi pátá bí mo ṣe wà. Torí ṣé ń Gbọ́láhàn yìí náà ni ò ní sanwó ná, kò ní sanwó ilẹ̀, á tún múlẹ̀ tiẹ̀, á lọ dá mọ́lẹ̀ onílẹ̀. Kí ni problem bọ̀bọ́ yẹn náà? Ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn ti sún mi.
Bọ̀ṣọ́ wà lé báyìí?
Èmi mọ̀, bóyá ká ẹ wò ó wò.
Because èmi ò lè tolerate gbogbo rubbish yìí mọ́.
Gan tí ẹ lè wá kú mi lè jẹ́ kọ́mọ kan tí ò ní ràn bí kan kó wá pa ẹ̀mí náà.
Ẹ kú ìjókòó. Èmi ni mo pè pàdé yìí o. Kò wá sí nǹkan tí mo ṣe pè pàdé yìí bí kò ṣe pé nǹkan kan ń rú mi lójú tí mi ò mọ̀, tí mo fẹ́ béèrè ní pẹ̀pẹ́. Kí ló dé tí nǹkan yẹn ṣe rí bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ta ni èèyàn tó sọ fún wa wípé tó ìyá àfọlẹ̀ o, ìyá agbálẹ̀ o, kó má fọlẹ̀ mọ́ o, bóyá tí ń fọ̀ every week tẹ́lẹ̀ pé kó má ṣe é mọ́? Mo kàn fẹ́ mọ̀ pé ta lẹni tó stop ẹ̀ pé ká má ṣe é mọ́.
Èmi ni mo suggest pé instead a fi máa waste owó fún ìyá àgbálẹ̀, ká kúkú máa gbá ká máa fọ́ fúnra wa because ìka ò dọ́gba. Èmi lè ní kẹ́yìn máa ní, ẹ̀yin náà dẹ̀ lè ní kémi náà máa ní.
Láti gbá àbí láti fọ̀? Ẹ̀yin lè ní kẹ́ni ọ̀kan máa ní. Ta ló complain bíi bí òṣè yín? Ṣé bẹ́ẹ̀ ni ìṣẹ́ ń bá jà? Kí ni tiwa pẹ̀lú yẹn? Ṣáwa complain fún yín ni? Ẹ̀dẹ̀rẹ̀ látijọ́ Monday, ẹ̀ gbálẹ̀, ẹ̀ fọlẹ̀, kí ló ṣẹlẹ̀ gan-an?
Ẹ má bínú because ẹbí ò kì í ṣe tẹni kéèyàn máa mọ̀. Mo mẹ̀bi mi lẹ́bi, ó yẹ kí n gbà lóòótọ́. But Iṣẹ́ tí mo engage ara mi pẹ̀lú lẹ́jọ́ mẹ́ta yìí ló fà á. Iṣẹ́ tó le díẹ̀ ní, so máa ń jẹ́ kára ro mí. Bí mo ṣe wá wájú yìí, I'm a sick human being. Ẹ kò notice ni. Pé mi ò kí ń fẹ́ ṣó ẹ lójú tí nǹkan bá ń ṣe mí.
Ẹ jẹ́ ẹ gbẹ́nu òṣì sọ ẹ̀ẹ́dẹ̀ yìí sọ̀rọ̀ gan. Ẹ̀kọ́ sọ̀rọ̀ ṣẹṣẹṣẹ mi kìíní kan. Ẹjọ́ owó ní wèrè gan. Ìjọ kì í ṣe irú ìjọ. Ẹjọ́ àwọn kan ò lè máa ṣiṣẹ́ ká máa fi gbogbo ara ṣiṣẹ́ nínú ilé kéèyàn máa ẹ máa sọ fún wa pé ẹ lọ síbi iṣẹ́ ìgbà tẹ wá dé o, ara ru ẹ o, àwọn apá dùn ẹ o, akílódé wọn fi ṣí ẹ ni? Ṣé wọn nìkan ni? O ò ní sanwó ná, o ò ní sanwó PSP, o ò ní sanwó agbálẹ̀, kó dẹ̀ tún gbálẹ̀ òun gan báyìí, o máa sọ èmi ò tí ì ríru tálíkà mi. I don't know, me understand.
Mo dẹ̀ tí.
Ẹ jọ ẹ má tẹ̀ máa sọ̀rọ̀ nínú ìjókòó.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ má máa nìyàn lára, ẹ má nìwọ́ lára, kẹ́ tó máa kẹ́ máa pa á lára. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ wo bí ìlọ́wọ́ ṣe ń gbé ẹ̀ẹ́dẹ̀gbọ̀nà lánàá lọ.
Ẹ òótọ́ ni. Àbí làlátẹ̀, torí pé làlátẹ̀ yìí òun ló súnmọ́ là. Kí ló ń ṣe? Nǹkan tó ń sọ fún ẹ ni pé wúmà yìí sọ fún ẹ pé bí ìlà ò bá ṣe gbé, kó lọ gbé làlátẹ̀ àbí kó gbé ibi tó wù ẹ́. Nǹkan tó ń sọ fún ẹ ni pé tí Èkó ò bá wù ẹ́ mọ́, tí Èkó ò gbé ẹ, tó rí kankan ṣe lẹ́kọ̀ọ́ mọ́, táyé ẹ ti bàjẹ́ lẹ́kọ̀ọ́, táyé ẹ ti polúkúrú muṣu, táyé ò ní ṣe kankan mọ́ lẹ́kọ̀ọ́, lọ gbé bòmíì. Ìyẹn ló ń pè pé bí ìlà ò bá ṣe gbé mọ́, lọ gbé làlátẹ̀. Òun ni ìyá wa ń sọ. Kí ló dé táyé ẹ rí báyìí? Gbogbo wa nínú ilé yìí, ó ní bá ṣe ń ṣe, ó ní bá ṣe ń ṣe. Àwa tá à ń sanwó ilé, à ń sanwó ilé, à ń sanwó iná, à ń sanwó ilẹ̀, à ń sanwó afagbálẹ̀. Àmọ́ wọ òòrò wọlé san, òòrò wà fọ́lẹ̀ san, òòtún rówó náà san. Ẹ̀wò wáyà wa, òun náà ti jábọ́lẹ̀.
Ẹ wo gbogbo eléyìí tẹ́ ń sọ yẹn, ẹ ń lọ kiri ni. Kí ló dé? Ṣáwọn alákóbá láìfẹ́ ni? Ẹ fi wọ́n lẹ̀ kọ́ tó rí ara wọn pa, kọ́ kúrò ń bí, kọ́ kúrò ń bí ká mọ iye àwa takù. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo sọ oúnjẹ lórí nínú kínní.
Ṣẹ́rí, ẹ jẹ́ kankan lójú àwọn èèyàn mọ́ nínú ilé yìí. Ẹ kàn wà log of no, a man of no destination. Ẹ ní destination, ẹ ní kankan, ẹ kàn wà bí aláìsí. Ẹ lọ wá solution sọ̀rọ̀ àlàyé o. Ẹ lọ, you walk away in front of my.
Ah, dúró, ṣé o dẹ̀ serious pẹ̀lú nǹkan tó ń sọ yẹn?
Darling, mi ò ṣeré o. Ṣé nígbà tí àáfàá yẹn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ṣé ni mo lanú lẹ̀? Ah, mímí ò dé sọ nǹkan kan fún bẹ́ẹ̀ ni pé ó wà ń bẹ́ẹ̀ ni.
But come to think of it, ṣé o mọ̀ pé èmi náà ti gbọ́ nǹkan bẹ́ẹ̀? Ẹ ti try náà, ẹ ti ó wà okay, ó wà okay. But àwọn materials ẹ kó síbà yẹn, ẹ jọ̀ọ́ ẹ make sure pé wọ́n cover ẹ o, because mi ní láì kójò pa. Then engineer, gbogbo koríko yìí ó jẹ́ kí bí look rough now. Ẹ ṣe wá àwọn tó máa roko yẹn kí wọ́n clear.
Yes sir, actually no, mo ti make provision. Èmi rò pé tá a bá máa ṣe àwọn iṣẹ́ tó kù, ká tó dé, wọ́n máa parí everything. Wọ́n máa lágbára Ọlọ́run, wọ́n máa ṣe gbogbo ẹ̀ kò sí.
Ẹ sure? Because ẹ rí irú àwọn site báyìí, finishing máa ń wà very important o.
Kò sí problem.
Ẹ dẹ̀ gbọ́dọ̀ make sure pé ẹ clear gbogbo kíní yẹn tó ti yé yín.
All right sir, kò sí problem, wọ́n máa ṣe, wọ́n máa parí gbogbo ẹ̀.
It's alright. Then owó tí mo fún yẹn, ṣé ó ṣì wà okay àbẹ̀ ṣì need the additional payment?
Máa ní díẹ̀ sí náà. A sì ní díẹ̀ sí sir, ẹ bá lè.
Ẹ sure pé ẹ divert owó o.
At all, not at all.
Èmi lè fọ́ orí èèyàn o.
Not at all. Not at all.
Ẹ̀hẹ́n, bí mo ṣe gentle tó náà ni mo ṣe bá tó. It's alright.
Arákùnrin.
Ẹ káàsán o.
Arákùnrin, ìbá dá kí ẹ ṣọ́ra fún elépo tẹ́ ń bá ṣọ̀rẹ́ kó má bàa ta epo sí àlà yín.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ ò yé mi. Elépo bí báwo?
Ìbá sàn kí ẹ yẹra fún ọ̀rẹ́ tẹ́ ń bá rìn torí kí ẹni tí tiẹ̀ ti jóná kó má bàa kóná mọ́ tiyín o. Àlàáfíà o.
Ẹ jọ̀ọ́ àǹtí. Ní tó ṣẹlẹ̀ ni pé mi ò kà kún rárá. Ìgbà tó sọ fún mi, mo kàn wọ́n pé àwọn tó máa ń mọ̀, táwọn máa fẹ́ ṣàìkè èèyàn yẹn, mo kàn nǹkan tí mo kàn believe nìyẹn. Mi ò mọ̀ pé ó serious tó yẹn.
Tó o bá kà á kún tẹ́lẹ̀, o láti kà á kún sí i o. Yeah, o láti dẹ̀yìn lẹ́yìn ọ̀rẹ́ ẹ̀. Yeah, because a kì í bá ní tán ká fani nítan ya.
Kí n yẹra fún Gbọ́láhàn.
Oh yes.
But wait, ó rántí ìgbà tí mi àti Gbọ́láhàn ti bá ọ̀rọ̀ wa bọ̀. Ṣé o rò pé kí ni màá yẹn ṣe? Kí n máa avoid ẹ̀.
Oh yes, definitely that's what you're gonna do.
Ah, èwo ló ṣe wọ́n tiẹ̀?
Kí ló kọlù ẹ lọ?
Bàtà mi já lọ́nà ni.
Ẹ bàtà ò ṣe ní jábí tó ti ń fẹsẹ̀ root gbogbo ẹ̀ kiri. Wo, àdúrà kan báyìí ni màá ń gbà fún ẹ. Kọ́lọ́njọ kó bá mi pèsè mọ́tò fún ẹ. Kó yéé fi Legacy Benz rìn káàkiri. Wá ná, wá àdìsí máa jáde kó lè láì dágbére fún mi. Màá bẹ̀rẹ̀ sí ní lọ́gùn ẹ̀ káàkiri. I needed you to do something for me in the kitchen. You were nowhere to be found.
Àǹtí mi, ṣíbí náà ni mo wá kiri ni? Ṣé mi lè lọ sẹ́niwẹ̀ẹ́ tí bá fẹ́ lọ ni? Ṣé mo máa ní láti kọ́kọ́ gba permission lọ́wọ́ yín kí tó lọ síbi tí bá ń lọ ni?
Ó pẹ̀lẹ́ o, ó kéré bí ẹni pé mi ò ṣe sí sírí àbí.
Ara tí àǹtí ẹ̀ ń bá ẹ sọ, òun náà ló ń fa bàtà ẹ̀ tó já. Torí tí èèyàn bá ti kí ń jókòó síbi kan, àwọn ló máa ń pè ní àríkánjá bàtà. Torí pé practical example àríkánjá bàtà ni.
Wọ́n láti dágbére tó bá jáde o, ayé ti le now. Ah, mi wà ní mọ bí tó lọ. That's very wrong. Tó bá fẹ́ jáde kó de, just tell me where you are going. Nǹkan tó fẹ́ lọ ṣe, mi ò wà interested. Báwo ló ṣe máa rí?
Ewu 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 ewu, wọ́n tún ṣe yín lọ́yìn ṣe wọ́n jẹ́ kí wọ́n lé lọ.
No, but darling, on a serious note, o láti dẹ̀yìn lẹ́yìn ọ̀rẹ́ ẹ̀ Gbọ́láhàn. Mi ìfẹ́ mi tiẹ̀ fẹ́ association yìí méjèèjì mọ́. Oh yes. Ah, so difficult fẹ́ láti ṣe ni. Ó dẹ̀ ń sọ̀rọ̀ bíi pé ẹjọ́ wá látọ̀run ni. Ṣọ́kọ yín pọ̀ ni. Ṣé nígbà tẹ́ délé ayé lẹ pàdé ra yín tẹ́ sọ pé òkè ẹ múra yín lọ́rẹ̀ẹ́.
All right. Since tí àfa ti jíṣẹ́ fún wo and ṣé pastor Mrs ni máa pe èmi náà, òun náà ti sọ tiẹ̀. At this point mi ò ní choice. Màá gbìyànjú, mi lè jẹ́ kí èèyàn kan wá fi tiẹ̀ kó wá fi kó bá mi. So máa rẹ̀, máa ṣe nǹkan fẹ́.
You're not okay.
Kẹ́ran má jẹ lé. Kẹ́ran má jẹ lé.
Sá.
Ṣé o ká mi lóhùn sí i ni?
Ah, ẹ má bínú sà, ẹ má bínú sà, ẹ má bínú sà.
Ok, mo fẹ́ fún ẹ ní instruction kan.
Ẹ.
Mo fẹ́ fún ẹ ní instruction, àti mo fẹ́ sọ nǹkan kan fún ẹ.
Instruction, okay.
Mo lè fẹ́ kó la etí ẹ dáadáa kó gbọ́ nǹkan tí mo sọ.
Okay, sir.
Now, ọ̀rẹ́ mi Gbọ́láhàn, ó ṣáà rántí ẹ.
Okay. Àwọn ọmọ púpọ̀ jù.
Good. As from today, tó bá wá mi wá, tó bá àbí tó bá náà ń béèrè mi, má jẹ́ kó wọnú ilé yìí mọ́. For no reason, má jẹ́ kó wọnú ilé yìí. And tó bá jẹ́ kó wọnú ilé yìí, iṣẹ́ máa bọ́ lọ́wọ́ ẹ ni o.
Sá.
Tí ó bá wọnú ilé yìí, iṣẹ́ máa bọ́ lọ́wọ́ ẹ. Kó la etí ẹ kó gbọ́ nǹkan tí mo sọ.
Ah, Ọlọ́run jẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi ò gbólé mi. Ṣé láti ìgbà tí mo ti dé bíbá ìtẹ́ tí ń bọ́ mi? Ẹ ọ̀gá tó ń fọ́mọ ní jíjẹ, tó ń fọ́mọ ní mímu, tó tún ń fowó sọ̀mọ́ lápò, ọ̀gá mi ni ọ̀gá alálùbáríkà, ọ̀gá mi ni. Torí iṣẹ́ ẹ̀gbọ́n Gbọ́láhàn nìkan kọ́kọ́ lẹ gbé lé mi lọ́wọ́. Iṣẹ́ ẹ̀gbọ́n Gbọ́láhàn as from today àti kílẹ̀ tẹ̀ pé kẹta yẹn náà wọn ò ní wọnú kọ́.
Listen, kó gbọ́ nǹkan tí mo sọ fún ẹ o.
Sá.
As from today ṣèyàn o.
Ẹ.
Mo kàn sọ fún ẹ pé láti èní lọ, má jẹ́ kó wọnú ilé yìí.
Tí ní lọ.
No matter any excuse tó bá fún ẹ àbí any reason tó bá fún ẹ, kó gbọ́dọ̀ wọnú ilé yìí. Tó bá wọnú ilé yìí, iṣẹ́ ẹ ti bọ́ nìyẹn o.
Ẹ iṣẹ́ òní bọ́lá ẹ àwọn èèyàn dára wà nílé, dára pẹ̀lú bùkún mi náà wà nílé. Ṣẹ́yìn ọ̀rọ̀ tẹ́ sọ yìí, tẹ́ bá ní kí n tún sọ, màá tún sọ bẹ́ẹ̀ ṣé wò mí kẹ́ lè mọ̀ pé mo ti gbọ́. Ẹ kàn sọ pé kí n tún sọ.
Alright, so tún sọ, jẹ́ kí n gbọ́.
Ẹ sọ pé kẹ́ ẹ má jẹ́ lé o, kẹ́ ẹ má jẹ́ lé o. As from today, tí if you started Gbọ́láhàn to enter this compound wípé ẹ máa sack mi, which tí mo dẹ̀ mọ̀ wípé mi ò ní ever trespass yín. Ṣé àpẹ́ náà sọ pé kí n máa fòyìnbó díẹ̀ díẹ̀ kú Yorùbá tí máa sọ.
Ọlọ́run má jẹ́ kí òyìnbó tó ń sọ, Ọlọ́run má jẹ́ kó bá ẹ.
Àmín sà.
But èmi ṣáà ti sọ fún ẹ. Ìjọ tó bá wọnú ilé yìí, ìjọ tí Gbọ́láhàn bá wọnú ilé yìí,
Ọ̀gá.
Nǹkan tí màá ṣe ti yẹ.
Ọ̀gá, ẹ má gbàgbé pé promise mi pé fẹ́ fún mi lówó, pé mo sọ fún yín pé kò sówó lọ́wọ́ mi. Ẹ lè sọ pé kí n máa wọ́n rè pé máa
Ṣé ìwọ ò mọ̀jú owó lọ ṣá?
Bẹ́ẹ̀ni.
Owó tí mo fẹ́ ní last week ńkọ́?
Ọmọ tó máa ń kí mi ń bí ti gbà lọ́wọ́ mi.
Ọmọ yẹn ti gbà lọ́wọ́ ẹ̀. Nǹkan tó ṣe lè lówó lọ́wọ́ nìyẹn. Anyways, èmi ti fún ẹ ní nǹkan, mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
Perfect.
Mi ò fẹ́ gbọ́ excuse o, mi dẹ̀ fẹ́ ní mistakes.
Okay.
Ó ti yẹn sìn. My friend, lọ ṣí gate fún mi jàre.
All right, sir. All right, sir.
Èmi ni. Báwo?
Ṣé fẹ́ fi géètì gbá mi lọ́wọ́ ni? Fẹ́ fi gbà yín lọ́wọ́ bíi ti báwo? Àti pé ojú tèmi ń wò yóò fẹ́ jojú tèmi rírí o. Tẹ́ bá gbọ́ gbàgàm, ọwọ́ yín cut nìyẹn o. Tẹ́ bá ń gbọ́ sọmí yìí ti cut.
O ti mú kú mu tó máa mú àbí? Wọ́n jẹ́ kí n wọlé.
Àná ẹ̀ lè wọlé, iṣẹ́ ìgbọ́n kan tí mò ń bá yín sọ ni.
Are you okay?
Yes, I'm okay by the way.
Nígbà táyìn fáwọn tẹ kọlẹ̀kùn tí mo yọjú sí yìí, ṣé kò yẹ káyìn fáwọn wáyé kẹ́lí sùúrù wẹ̀ yìí kémi fáwọn mi ké jáde.
Ṣé fẹ́ sọ pé o mọ̀ mí ni?
Ẹ irọ́, ẹ̀yin ló fi ń polówó Big Brother Naija. Mi ò mọ̀ yín, mi ò rí yín rí.
Nígbà tó mọ̀ pé ìmukúmu tó mu kò bẹ́ lára mu, kí ló tó ṣe continue láti máa mú?
Ẹ ṣé o. Ṣẹ́ngbọ́n lóòótọ́ lèmi mú mu kú mu. Torí wọ́n sọ pé ẹnu ajímùtì kan kò létí, torí ẹ̀ lèmi gò ṣe létí láéláé. Ṣẹ́ngbọ́n mò ń mú mu kú mu tó bá pè é lẹ́fẹ̀ẹ́ fi bú mi. Tẹ́ bá ti fẹ́ máa rìn káàkiri ègbèrègbè àdúgbò báyìí, àkàkọ́ tó bá ti ń bọ̀ wá sí kọ́mbánẹ̀sì wá mi, ìgbà ẹlẹ́ máa rántí pé ẹ̀ka lọ gbọ́sẹ̀ fún àwọn dry cleaner. Wọ́n máa bá yín bẹ̀gẹ́ sí, wọ́n máa gbé ayọ̀nù yẹn lé, ayọ̀nù tó máa lo stove ayọ̀nù yẹn, wọ́n máa press ẹ̀ fún yín, ẹ máa mú káfọ́, ẹ máa kó gbẹ̀ sáṣọlá, ẹ máa débẹ̀, máa fi yẹn bu ẹga dóṣe mi. Did I know you? You see me rí?
Ṣé ò sí wọ́n?
Láwọn.
O ò dẹ̀ ya wèrè.
Àwọn ẹni mi ò mọ̀ yín kéde nígbà gidi kún wọn lọ́wọ́.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. So torí pé tí mo bá wá bíbá mi ò kì í fún ẹ lówó, òun lẹ́kọ̀ọ́ máa display insanity, right?
Hán? Ha, ẹ má máa fòyìnbó pè mí lólè. Ẹ̀yin pè mí ní sanity. Ẹ̀yin pè mí ní sanity. Ah, Ọlọ́run ò ní jẹ́. Àná ẹ̀dẹ̀ wọlé ẹ̀ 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 èṣù ń gbẹ́nu mi o. Èṣù ń gbẹ́nu mi o. Mò ń bẹ̀ṣù jẹ, mò ń bẹ̀ṣù mu o. Mò ń sọ fún yín o.
Ṣé o wà òkè ṣá?
Máa kọ́ fún yín, mo jẹ́ kọ́ fún bọ̀dá kan lọ́jọ́ kìíní àná o. Má má. Yé yé yé, ẹ ti fọ́tọ́ sí mi lójú. Ẹ ti fọ́tọ́ sí mi lójú. Ẹ ti fọ́tọ́ sí mi lójú. Ojú mi táwọn ìbáyọ̀.
Ṣé ìtọ́ ti wá fọ́ ẹ lójú báyìí nísìn?
Ìtàgé dàbí tọ́mùsù. Ìtàgé dàbí tọ́mùsù. Ẹgbẹ́ tó ní kẹwàá bí. Tó gbọ́dọ̀ tọ̀rọ̀ tó lọ fún yín ní ìsọ̀ṣọ̀ pé ẹ bá wá bí. Ẹgbẹ́ ojú mi lóhùn báyìí.
Ọ̀rẹ́ ti yé mi, wọ́n ti padà get ẹ finally, right? Mo ti ń pè é kò gbé kọ́ ni lọ́nu ilé kó lọ́ bá sọ fún pé mo wà ń tà.
Ọ̀yà, you see alive. Nígbà tẹ́ ti ń pèlè yọ̀ tẹ́lẹ̀ tó ti ń gbé kọ̀lù yìí, ṣé yóò mọ̀ wípé àwọn Yorùbá sọ wípé ajá tó ti ń rí ni tẹ́lẹ̀ tó ń dùrú ẹ̀ yìí, tó bá di pé wáyé tó ṣe ṣé mọ̀ pé lìdí nìyẹn. Ṣé ń gbọ́ tá a bá fẹ́ gbọ́ òkojú ọ̀rọ̀, ọ̀gá ló fún mi ní instructed pé kí n má apply yìí láti wọnú kọ́mpánì fi mọ́ bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ní kí lọ ṣàwárí ara yín o. Ṣàwárí ara rẹ kó lè mọ ibi tó ń lọ. Kọjú síbẹ̀ má sọ pé ó fẹ́ dàbí ẹnìkan. Wọ́n wá mi, wọ́n wá mi, wọ́n wá mi kiri. Ìbà fáwọn ọmọ no bra no pint, no bra no pint. Alọ́ba French. Wọ́n wá mi, wọ́n wá ìbà fáwọn ọmọ no pint, no bra, no bra, no pint. Alọ́ba French, you go for me. Gbàngàn.
Àbáyọ̀mí instruct gatekeeper kó má ṣe gate fún mi. No wonder tí ò gbé kọ́ mi. Kí ni mo ṣe f'Àbáyọ̀mí? Mi ò ṣe ẹ́. Ṣáyé mi ti wá bàjẹ́ dé level yìí ní Olúwa. Ẹni tí mi ò ṣe.
Ẹ̀yẹ kan lè bà tèmi jẹ́. Bẹ́ẹ̀ bá lóun fẹ́ bà tèmi jẹ́, èmi gan ta tiẹ̀. Olórí burúkú fẹ́ bà tèmi jẹ́. Mo ti sọ fún kó fẹ́ rí wèrè. Wèrè tó fẹ́ rí, ó wà láìtàláì, ó ti tọ́ wèrè, ó ti gbọ́dọ̀ rí wèrè. Àbọ̀lọ́ fẹ́ bá yọ ẹ̀jẹ̀ ni. Olórí burúkú ọmọ rẹ kíran. Kò ní jèrè tọmọtọmọ. Díà lọ bẹ̀. Díà lọ. Bóyá ní ọ̀fẹ́ ni bàbá tèmi kọ́ lẹ̀ fún mi. Bóyá àwọn òbí tèmi kọ́ ní ọ̀fẹ́ fún sílẹ̀ fún mi ni tó fẹ́ bà tèmi jẹ́. Olórí burúkú. Ẹ jàmọ́ o, jàmọ́ wọ̀ta, má fa ọmọlọ́mọ, má fa ọmọlọ́mọ bẹ́lẹ̀ sórí tí ìyá mi bá wá láti ọ̀run kí bàbá mi náà wá, kò sẹ́ni tó lè bá mi sọ, wọ́n yọ pàmì yàrá.
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe sùúrù, ẹ dúró, ẹ dúró.
Kí ni?
Ẹ jọ bàbá, ẹ jọ ẹ jọ torí Ọlọ́run, kí ni ẹ má ṣe bẹ́ẹ̀ torí Ọlọ́run á dà fún yín ojú òní tì.
Kí ni? Ẹ mama, ẹ fọ̀rọ̀ àdúrà lẹ́ o. Kò sí anybody lè sọ, kò sí déèyàn lè bá mi sọ báyìí, kò sí controversy àbí conversation tẹ́ ẹ lè sọ tó lè jẹ́ gbẹ̀bẹ̀ wèrè. Olórí burúkú yìí ó ti fẹ́ bà tèmi jẹ́ náà. Ńgbà mo jogún lé tí ò jẹ́ rere lé jẹ tó fẹ́ bà tèmi jẹ́ ni. Olórí burúkú yìí 2 years, ọdún 2, òun ló ti jẹ mí lówó.
Kò fún mi lówó, bóun ló ṣe fẹ́ kí mi survive? Ẹ bá ń bí, bóun ló ṣe fẹ́ kí n survive? Ọwọ́ adúlọ orí burúkú, ó ń sòsì.
Ọdún 2.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ọdún 2. Má wọrí bàbá, mo máa sanwó yẹn.
Kí lẹ sọ?
Màá san, ẹ má yọ, tẹ́ bá yọ páànù sí tójò ń rọ̀ lé lórí, kò dá nǹkan kan fún yín. Ẹ jọ̀ọ́.
Ọdún 2, owó tá a sọ ìmọ̀ pọ̀. Kódà tẹ bá sọ pé ẹ fẹ́ bá sanwó lé, wọ́n tún gba ọdún tó bá tún sọ pé ó kù tó ń fẹ́ lònú lé. Tó lórí burúkú ìtẹ́ bá lọ tán, ó lè kúkú bá tèmi jẹ́ pátápátá.
Màá sọ fún yín.
Ẹ má bínú o, ṣé káàṣì lẹ fẹ́ san ni àbẹ́ ẹ fẹ́ ṣe transfer?
Máa transfer sí yín.
Transfer báyìí báyìí, ẹ kò sí wàhálà. Ẹ jàmọ́ wọ̀ta.
Bàbá kò bó sí.
Wo mọ̀ bọ̀, màmá ti bẹ̀bẹ̀ fún.
Ṣé àwọn náà máa sanwó ṣé èyí tí mo ti ṣe yìí? Èyí tí mo ti yàtọ̀ wọ́n ládàá.
Màá sọ gbogbo ẹ̀.
Ẹ tó bá ti mojú ògùn báyìí ní pàbí nírè. Ẹ má bọ̀.
Ẹ fẹ́ fà mọ́lẹ̀ lẹ́ẹ̀kan.
Mo máa sọ.
Ẹ wá
Ẹ má bẹ̀rẹ̀.
Ẹ má rí wèrè o.
fọmọ lọ́mọ, tó bá lọ fi ìpàkọ́ nọlẹ̀ sọ́fẹ́ bá tiẹ̀ jẹ́ ni.
Ẹ fẹ́ rí wèrè nìyẹn o.
Ó yá.
Má ṣe ẹ má ẹ ṣàjẹ́ ká ṣe kò bá.
Ó dà kórìí ìyá tiẹ̀ dàrú. Ẹ má bọ̀ jàre mọ̀mọ́, ẹ̀yin ẹ má bọ̀, ẹ má bọ̀. Èmi ò mà kọ́ léèyàn gidi lára báyìí.
Ẹ ká jọ máa
Ẹ gbé lẹ́yìn, ẹ gbé kúrò nà.
àìfilẹ̀ yín kó sì wà bí mi ò tí gbowó.
Kò lè gbé ọmọ mọ́, kò lè gbé náà, àbẹ́ ẹ̀ ṣe transfer èmi ò lè gbé náà.
Kò bó sì.
Ẹ dúró jẹ́ tí transfer bá ti wọlé báyìí, á yanjú ẹ̀. Má ti kú ọbẹ̀ o, á padà yọ páànù.
Ẹ kàn bẹ́ẹ̀ kẹ̀. Èmi ò tí gbowó pọ̀nbó. Bọ̀dà yín náà lọ wá ṣẹ́kù sí ọwọ́ yín. Ẹ káwọn bí olójú yìí, wọ́n fi ṣe yín nìyẹn.
Ẹ wo màámi, ó ti dàbí ìgbà tí gbogbo nǹkan ti dàrú mọ́ mi lójú pátápátá, kò fẹ́ yé mi mọ́. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Iṣẹ́ mi nìkan ni mo wà nílé ayé ni. Why tí gbogbo nǹkan wà difficult tó báyìí? Ta ni mo ṣẹ̀ gangan? Tó bá pọ̀ ọkùnrin ni kó jọ kó dáríjì mi. Tó bá pọ̀ obìnrin ni mo ṣẹ̀ kó jọ mi ò mọ̀ọ́mọ̀ kó dáríjì mi. Ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Ṣé mi nìkan ni mo kọ́kọ́ fẹ́ wá sílé ayé ni tó fi wá le koko báyìí? Tó fi wá le koko báyìí. I'm sorry to say, màmí, mo mọ̀ pé ti ṣe wàhálà lórí mi. But ó dàbí ìgbà tó yẹ pé ẹ̀yin gan ti jókòó jù lórí ọ̀rọ̀ mi. Ẹ jáde sọ̀rọ̀ mi. Àwọn abiyamọ mi tó bá rí pọ́nmọ wọn la gbogbo orúkọ tí mò ń là kọjá, ó là kọjá. Ó máa jáde, ó máa jáde, ó máa bọ́ síta, ó máa lọ báwọn èèyàn tó yẹ pé wọ́n tún súnmọ́ Ọlọ́run ju yàn lọ. Á lè báyàn bẹ̀ Ọlọ́run, á lè báyàn bẹ èèyàn téèyàn ṣẹ̀ téèyàn ò mọ̀. Mi mind anywhere tẹ́ bá mú mi lọ, màmí. I'm frustrated. I'm frustrated. Kí ló ṣẹlẹ̀ gangan?
Bọ́láhùn, Bọ́láhùn, ẹ̀jẹ̀ mi máa ń láàgùn ìyẹn ni ó máa jẹ́ ó mọ̀. Mo máa ń gbàdúrà, mo ń gbàdúrà láàárọ̀ lọ́sàn-án lálẹ́, mi ò sànsán, mi ò sòrú nítorí tiẹ̀. Mo máa ń gbàdúrà kárakára. Èmi náà jókòó tẹ́tẹ́rẹ́, mi máa ń ṣe yáyà. Àwọn tí ò tó mi ti ń jẹ wọn mọ́. Irú ìjókòó wo ni mo wá fẹ́ ni mo fẹ́ jókòó? Ẹ́ èmi gan ti báyà tó sì sọ̀rọ̀. Mo ti ké gbàjarè sí pé kọ́jọ kan gbà mí ibi tó bá túbọ̀ kọ́ mú mi lọ. Ó dẹ̀ ti júwe ibì kan fún mi, ibi àdúrà náà ni. Èmi náà dẹ̀ rí pàdúrà òkè ń pọ̀ jù. Ìyẹn ni mo ṣe ní kó yọjú sí mi.
Jẹ́ ká máa lọ.
Mi dákẹ́.
Jẹ́ ká máa lọ.
Kí ni mo fẹ́ dákẹ́ fún? A máa lọ́bẹ̀. Ó ní tá bá débẹ̀ ó ládùúgbò àwa gbà.
Kúkú gbà kádúrà wá gbà.
Ó ní gbogbo tó bá wà ní ọ̀rọ̀ ẹ, ó lọ́lọ́run máa mú kú òun bẹ́ẹ̀.
Àmì ọ, inú mi á dùn.
Ó léṣù ló gbógun. Lágbára ẹlẹ́dàá mi ọ̀rẹ́ alójútùú.
Àmì, inú mi á dùn.
Wàá ṣe fún mi jẹ lójú ẹ̀mí mi.
Àmì, àmì,
Mi ò ní kú tán. Kó wá máa ṣèdárò lẹ́yìn mi.
àmì màmí, àmì,
Kó má fàkàrà ránṣẹ́ sí mi lójú ayé mi báyìí ló ti máa ṣe ohun mèremère fún mi.
àmì, àmì, àmì màmí, àmì.
Mi ò dákẹ́.
Mo mọ̀,
Ọláwọ̀ mi ò dákẹ́.
ara ló kan mí. I'm sorry for what I said, màmí. Ẹ má bínú, ara ló kan mí. Mo mọ̀ pé ẹ ti ṣe wàhálà lórí mi gan. I'm so sorry, màmí. Ẹ má bínú, ẹ má bínú. I'm so sorry. Ẹ má bínú. Ẹ má bínú. Bó ṣe ká mi lára ni mo yẹ sọ̀rọ̀. Bó ṣe ká mi lára, I'm so sorry. Mo mọ̀ pé ẹ ti ṣe wàhálà lórí mi. Ṣe gbọ́? Ojú ti ń tì mí, ó ti ń sú mi.
Ojoojúmọ́ lèmi gbìyànjú.
Mo ti gbọ́, mo máa lọ síbẹ̀.
Ẹ má bínú fún nǹkan tí.
Wò ojoojúmọ́ lèmi ń tiraka.
Mo mọ̀ pé àdúrà mi á gbà.
Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ mi ni ó dákun dáríjì mi.
Alàgbà, ẹ jọ̀ọ́ ẹ gbà mí, ẹ ṣàánú mi. Lórí ọ̀rọ̀ ọmọ mi yìí ni mo ṣe wà. Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Gbogbo ẹ̀kún ṣáà ti ẹ̀ ń dojú rú ni. Ẹ bá mi gbàdúrà ẹ̀ kọ́lọ́run bá kó jọ nínú ọlá ńlẹ̀ kó ṣàánú mi. Gbogbo abiyamọ ló ń gbàdúrà pé kóun ṣe wàhálà lórí ọmọ kó dẹ̀ fẹ̀yìntì kó jẹun ọmọ. Kò yìí tí ì rí bẹ́ẹ̀. Èmi náà mo yìí ń nawọ́ sáwò fún un. Ẹ ṣáà ń gbàdúrà kó tiẹ̀ lè wúlò fún rẹ̀ kó wúlò fẹ́mi náà. Àbí?
Màmá mi, ẹlẹ́ran ara kan ò lè gba ẹ̀dá láàyè. Ọlọ́run nìkan lọ́ba tó lè gbà ni. Àmọ́ síwájú ohun gbogbo, Ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olúwa Ọlọ́run ayérayé, bàbá dáríjì ọmọ rẹ. Ọlọ́run ẹ̀mí mímọ́, dáríjì ọmọ rẹ. Gbọ́ kókókókó gba ẹ̀mí. Gbogbo òkùnkùn tó wà nínú ayé ìránṣẹ́ yìí, Olúwa tàn ìmọ́lẹ̀ sí. Ọlọ́run tàn ìmọ́lẹ̀ sí. Jehovah, Ọlọ́run jí mọ́ta.
Chief,
Ah, àwọ̀
àṣejẹ ẹ̀hún ti fẹ́ jiná.
ṣeun.
Chief, tẹ́ ẹ bá gbàgbé nǹkan tí mo sọ fún yín, ṣé ẹ gbàgbé pé oṣù mẹ́fà mẹ́fà la máa ṣe àṣejẹ yìí?
All right.
Bẹ́ẹ̀ sì ni gbogbo ìgbàkigbà tẹ́ ẹ bá ti jẹ àṣejẹ yìí tán báyìí, ẹ gbọ́dọ̀ rí pé ẹ súnmọ́ obìnrin lọ́jọ́ ọ̀hún.
Mi ò gbàgbé yẹn.
Torí obìnrin tẹ́ ẹ bá ti súnmọ́, gbogbo ọkùnrin tó bá tún súnmọ́ irú obìnrin bẹ́ẹ̀, àrítìrìtì wọn lẹ́ẹ̀ máa lò. Bẹ́ẹ̀ ni,
Àwọ̀, nígbà tí mi ò kì í ṣọmọ kékeré, mi ò kì í ṣèmílẹ̀, mo kúrò ní màjèsí àgbésọ́rùn lọ sóko. Day one tẹ́tí sọ gbogbo yẹn fún mi ló ti wà nínú ọpọlọ mi.
torí pé arábìnrin òun ti dìránṣẹ́ ajé tiyín nù. Ẹ̀gbọ́n bí bàgàn ṣe wí ni, ó ní ajé sẹfun sẹfun babaláwo ajé adé afájé àtẹ̀wé àtàgbéré ajé là ń sá kiri ìran wọn dẹ́dẹ́ bọ̀rọ̀kìnní ọ̀run ọ̀gbọ́dọ̀ jẹ́ kíta yé sẹ́ bọ̀rọ̀kìnní ọ̀run ní jẹ́ kíta yé sẹ́ lórí yìí.
Ṣe
Chief chief.
ẹ wò ó, èmi máa ń gbádùn yín gan ni. Ẹ jẹ́ kí n mú láti ibi tẹ́ ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ ní ṣẹ̀fúnṣẹ̀fún, ẹ̀yin náà lẹ sọ mí dẹ̀ fún un. Mo dẹ̀ mọ̀ pé ajé lẹ fún. Ibi tí ẹ fún funfun bá ti wà báyìí, ajé fi bẹ̀ ṣe gbùgbé ni. Ajé lèmi, ẹ ti sọ mí di ajé, ajé lèmi tẹ́ ń wò yìí.
Ajé tì sí fi lé yín ṣe bùgbé. Ẹ jẹ́ lọ́ọ̀rẹ́ yá sí jẹun o.
Ẹgbẹ́ ṣèjẹ wa, ẹ jẹ́ bá mi wá ẹ̀kọ́ sí o, ṣé mo lè fi jẹ kan?
Chief chief.
Debbie, ẹ̀yin obìnrin pẹ̀lú ìmúra yín.
Chief, ẹ má bínú pé mo dá yín dúró. But you know I have to look good for you.
Yes, it's very good to look nice for me. And I appreciate that. But let me tell you, èmi náà máa kàn ń fọ́nbò ni. Wo, tí o bá dá mi dúró for 23 hours out of the 24 hours that make up a day. Oh, ta ló bí mi tí màá ní mi ò ní dúró?
Oh.
Sorry, 1 hour tí mo get nínú 24 hours yẹn is just enough for me.
Ẹ ṣé gan ni, Chief. Ẹ ṣé gan.
Ṣé bíbí ni mo mọ nǹkan tí mò ń wá? Look at you.
Ẹ ṣé sir.
So cute.
Thank you.
You're so beautiful.
Thank you.
But one more thing.
Okay.
I just must spend night lálẹ́ yìí. You're going to be with me through the night.
Chief, èmi gan ò fọ́. Mo wà ń lé fún yín, as in mo ready láti gbé yín dé any level tẹ́ bá fẹ́.
Yeah, mo dáràn.
Oh, Chief, I'm telling you, anything tó bá ń wù yín ni kẹ́ fi mí ṣe lẹ́yìn. I'm ready for you.
Can you imagine? Kí ni mo wá ronú fún láti bí 30 minutes? Mo wò pé tọmọ yìí bá dé tí n bá jù sí ẹ báyìí pé bóyá o máa kọ́ tẹ́ ẹ kọ́kọ́ lera.
Ah, no.
Èmi ń ronú ní gbogbo ìgbà tí mo wà ń bí.
Ah, láíláí, Chief, ah, no, bíi ti báwo. Ẹ̀yin lẹni mí lè ní anything tó bá wù mí, máa gbé yín dé àwọn levels kan tó jẹ́ pé ẹ̀yin gan ò tí ì dé bẹ́ẹ̀ rí.
Are you sure?
I'm telling you.
And I'm going to give you this promise.
Oh.
Pé eléyìí tí a jọ fẹ́ wà yìí. Ha! Ha! Wọ́n á sọ pé o dé lẹ́ẹ̀kan tí o ò tí ì dé rí. It's all right. Yeah. Nǹkan tí ó bá ti yá kò kì í pẹ́ mú.
Baby. Baby. Mo ti ṣe tán jọ, mo ti fẹ́ máa lọ. Wake up. Sorry.
Ìgbà wo mo sùn lọ?
Uh-uh. Ní ìwọ tẹ́ pé ṣe ló múṣẹ́ kárakára, wọ́n wá ń béèrè ìgbà tó sùn lọ. So I knocked you off.
Ìgbà wo ló ti dà?
We'll see very soon.
Very soon.
When is your very soon?
Very soon now.
Tó tún lè take ẹ ní a week tó tó dé.
No, not this time around.
Oh, mi ò believe ẹ. Jẹ́ kí n ṣètò week lẹ̀ tó wà lọ.
Níbo?
Wá mi jọ.
Stop, just stop. Stop. I'm dressed already. Stop.
Rábì, Rábì, Ọlọ́run, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé. Ah, Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Màmá mi, a rí wípé ọmọ yín ń ṣiṣẹ́ nínú ẹ̀mí, ó dẹ̀ ń sáré nínú ẹ̀mí gidigidi tí ẹlòmíì sì ń jèrè rẹ̀ nínú ayé.
Ẹni ẹlẹ́ni ló ń jẹṣẹ́ lójú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Táwa ló ń jẹ iṣẹ́ mi lójú ayé, tèmi iṣẹ́ nínú ẹ̀mí.
Ẹjọ́ ta ló nítọ̀hún ẹjọ́?
Tani, tani, tani jọ ẹ sọ, tani?
Màmá mi, ọmọ yín ti kó àgbákò látara ìbálòpọ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ ta ló bá lò pọ̀?
Mi ń ṣe o.
Dúdú lonítọ̀hún ni àbí pupa ni?
Mi ń ṣọkùnrin ṣọkùnrin tó máa ṣe ṣìnà.
Ẹjọ́, ẹjọ́
Tata ni mo bá láṣepọ̀ tó ń lògo mi? Tani, tani ẹjọ́?
bá mi sọ̀rọ̀, ronú sí i.
Mi ń ṣe ṣìnà mọ́ mi.
Ẹjọ́
The only girlfriend tí mo ní nìkan náà ni mo máa ń ṣe kan pẹ̀lú.
Màmá mi, ẹ fi ọkàn yín balẹ̀. Ogun kan ò lè lele kọ́lọ́run má ṣe. Bí ó ti wulẹ̀ kí ìrókòkò gbàbọ̀dé, gígé ni Ọlọ́run máa gé lulẹ̀. Màmá mi, a máa lọ nínú àwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ 7 pẹ̀lú iṣẹ́ ìṣẹ́gun kárakára.
Mo ṣetán, mo ṣetán, mo ṣetán sá,
Pẹ̀lú iṣẹ́ ìṣẹ́gun.
a ṣe a ṣe kò sí tó múlé náà, kí ló ń wá?
máa ṣe, mo ṣetán, mo ṣetán, mo ṣetán.
Kò síṣẹ́, kò sí kankan kábà ní kí ló fẹ́ sọ fún wọn bí iṣẹ́.
Màmá mi, kò sí ohun tí à ń dájọ́ sí o. Láti sìn láti wákàtí àkókò yìí lọ, lọ́mọ yìí ti wà láyìíká.
Kò sí tó ń ṣe náà, kò sí tó kúkú ń ṣe náà.
Bí ó ti wà ní àtẹ̀kọ́ṣe, ó ń bẹ nísìn.
Bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun.
Àmín. Olùṣègùn ní bàbá ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ ní.
Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Olùṣègùn, Olùṣègùn, Olùṣègùn ní bàbá ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ ọmọ rẹ̀.
Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Olùṣègùn, Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ.
Olùṣègùn ní ẹ̀mí mímọ́.
Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Olùṣègùn ní bàbá bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ ọmọ rẹ̀.
Olùṣègùn ní ẹ̀mí mímọ́.
Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Àmín.
Ní Jésù Kristi.
Michael mímọ́, Olúwa Ọlọ́run ọba májẹ̀mú, ẹ gba gbogbo ògo, Olúwa ẹ gbé ọmọ yín níjà.
Ẹ̀mí mímọ́ dìde fún ìpèníjà ọmọ rẹ, ẹ̀mí mímọ́ ó yá dìde, ẹ̀mí mímọ́ dìde fún ìpèníjà ọmọ rẹ, ó yá dìde, ìpèníjà ọmọ rẹ, ó yá dìde, ẹ̀mí mímọ́ o.
Ẹ gba gbogbo ògo, Olúwa ẹ gbé ọmọ yín níjà. Tí a bá rí ẹnikẹ́ni tí a bí nínú obìnrin tó ń lépa ẹ̀mí rẹ̀, tí ó ń gba àṣẹ rẹ̀ ṣe, lórúkọ Jésù, Olúwa ẹ gbé níjà, Olúwa ẹ gbé níjà.
Ó yá dìde, ó yá dìde, ẹ̀mí mímọ́ dìde, ó yá dìde, ó yá dìde, ó yá dìde, ìpèníjà ọmọ rẹ, ó yá dìde, ẹ̀mí mímọ́ dìde, ó yá dìde, mo pàṣẹ, ó yá dìde.
Ọlọ́run ọba májẹ̀mú, ẹ ti sọ nínú ìwé mímọ́, ẹni àti fún ní orúkọ tó jorúkọ lọ, ẹni ní orúkọ Jésù Kristi, ẹni kí gbogbo ikú kí ó máa wólẹ̀ lórúkọ Jésù, Olúwa ẹ gba gbogbo ògo.
Ó yá dìde, Jésù Kristi, wá mẹ́.
Olúwa o, dìde ìgbèníjà fún Gbọ́láhàn, dìde ìgbèníjà fún Gbọ́láhàn. Gbogbo orísun ogun nínú ayé ọmọ mi, Olúwa bá mi di pa, Olúwa di pa, Olúwa di pa. Tó bá jẹ́ ọmú mi méjèèjì ní Gbọ́láhàn ọmú, gbogbo ibikíbi tí wọ́n ti ń perí ọmọ mi láì dá, Olúwa lọ bà mọ́ wọn jẹ́. Ibi tí wọ́n péjọ ní méjì mẹ́ta tí wọ́n ń perí ọmọ mi láì dá, Olúwa bà mọ́ wọn jẹ́, Olúwa bà wọ́n wọn jẹ́, Olúwa bà ìmọ̀ wọn jẹ́. Olúwa jẹ́ kó ọmọ mi ṣoríire, jẹ́ kó làlùyọ, jẹ́ kó rí bá ti ṣe, jẹ́ kó rọ́nà gbégbà. Olúwa Ọlọ́run, mo pè é ní wákàtí ọ̀wọ̀ yìí, tó bá ṣe pé ó wà lórí ìtẹ́ tí mi ò mú nǹkan mi mọ́ wọ Ọlọ́run, tó jẹ́ wọ Ọlọ́run ni mo mọ̀ tí mò ń pè. Olúwa o, ibikíbi tí wọ́n di ọmọ mi mọ́, Olúwa lọ tú wọn ká bẹ̀, Olúwa lọ tú wọn ká bẹ̀, Olúwa lọ tú wọn ká bẹ̀. Ìṣọkùnrin ìṣobìnrin ni ló bá wà ní díje pé kọ́mọ mi má ṣe rere láyé. Olúwa o, Ọlọ́run o, Olúwa lọ tú wọn ká, Olúwa lọ tú wọn ká, Olúwa lọ tú wọn ká.
Tẹríba ẹ̀mí òkùnkùn pátápátá,
Ẹ̀mí òkùnkùn tẹríba,
Tẹríba.
Ìdíwọ́ Nítorí pé
ìdènà tẹríba. Gbógi tọpẹ́ lómi tẹríba fún afẹ́fẹ́ lóko tẹríba lórúkọ Jésù.
Lórúkọ Jésù.
Tẹríba.
Ẹ̀rọ tí àṣà sí tẹríba. Pátápátá.
Tẹríba.
Ẹ̀rọ tí àṣà sí
tẹríba. Olúwa o.
Tẹríba. Ìdíwọ́ ìdènà
tẹríba. Nítorí pé tígi tọpẹ́ lómi tẹríba fún afẹ́fẹ́ lóko. Tẹríba lórúkọ Jésù.
A ó sọ fún Ọlọ́run wípé kí orúkọ wa dáríjì ìránṣẹ́ yìí, gbogbo gbogbo Olúwa kó tẹ̀lé ẹ̀ bá, ọ̀run kó máa ṣẹ́gun náà, gbogbo olúgbàràdá nínú ayé rẹ̀ Olúwa kó máa ṣẹ́, gbogbo obìnrin ogun ọkùnrin Olúwa kó tọ́rí rẹ̀ bá.
Àmín Jésù. Bẹ́ẹ̀ni, àmín Jésù. Àmín Kristi.
Àdúrà Jèhófà Jésù Kristi Michael mímọ́ Olúwa Ọlọ́run àgbà àti agbára bàbá wa dáríjì ìránṣẹ́ rẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ àgbèrè ojú, gbogbo ẹ̀ṣẹ̀ àgbèrè ọkàn, Olúwa bá dáríjì ìránṣẹ́ rẹ̀, Olúwa gbọ́ ọpẹ́ lágbára gbà ẹ̀yìn ọ̀run gbọ́ ọpẹ́ agbára gbọ́ ẹ̀yìn.
Jésù Kristi, Máíkẹ́lì mímọ́, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ọba tó kọ̀ nípa tí agbára, ọba Jésù. Olúwa dáríjì ìránṣẹ́ rẹ. Bàbá rí ẹnikẹ́ni tí a bí nínú obìnrin tó gba ara ìránṣẹ́ yìí dá lórúkọ Jésù. Olúwa dáríjì, Olúwa dáríjì, ọba májẹ̀mú, ẹ fún ní orúkọ tuntun, ẹ fún ní orúkọ tuntun.
Olúwa Ọlọ́run ìránṣẹ́ ìbílí, Olúwa ṣẹ́gun àìrí, ṣẹ́gun ìdílé ìyá, ṣẹ́gun ìdílé bàbá, ṣẹ́gun lẹ́kùnkùn, ṣẹ́gun lẹ́kùnkùn, ṣẹ́gun ìyanu, ọ̀rọ̀ ṣẹ́gun fún ìránṣẹ́ rẹ̀, gbogbo ogun olúgbàràdá Olúwa kó máa jáde lọ, Olúwa bá dáríjì, ẹ̀gbọ́n bá dáríjì, bàbá gbọ́ pé alágbára gba ìdí rẹ̀ àjẹsẹ́kọ̀ọ́ ojú ọ̀run, Olúwa bá ṣẹ́gun fọmọ rẹ̀, Olúwa bá ṣẹ́gun fọmọ rẹ̀, gbogbo ogun Olúwa máa ṣẹ́, gbogbo ogun obìnrin Olúwa máa ṣẹ́, gbogbo ogun ọkùnrin Olúwa máa ṣẹ́, bàbá o.
Ẹ sọ nínú ìwé mímọ́, ẹni bí ẹlẹ́ṣẹ̀ bá ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, ẹni kí ó pa lórí ìkúnlẹ̀ lórúkọ Jésù. Olúwa bá mi dáríjì, Olúwa bá mi dáríjì, Olúwa dáríjì. Tó fẹ́ máa gbà kókó lórúkọ Jésù, Olúwa ìgbàkóso, Olúwa ìgbàkóso lórúkọ Jésù. Gbogbo ìṣòro ayé rẹ̀ Olúwa sọ pẹ̀tẹ́lẹ̀, gbogbo ìṣòro ayé rẹ̀ Olúwa sọ pẹ̀tẹ́lẹ̀. Tábà rí ẹnikẹ́ni tí a bí nínú obìnrin tó ń lépa ẹ̀mí rẹ̀, tó ń lo gbogbo ògo rẹ̀.
Àánú fọhùn kẹ̀ bíi ti báwo?
Àánú fọhùn, ó ṣe jẹ́rú àsìkò yìí làánú máa fọhùn.
Àánú ti fọ̀ látòkè wípé ká fi Gbọ́láhàn sílẹ̀ kó máa lọlé láyọ̀ àtàlàáfíà.
Ẹ̀ẹ́ níyẹn Gbọ́láhàn náà.
Báwo gan ló ṣe ṣe tó fi ṣe àṣeyege?
Ah, olórí, nígbà tí àánú ti fọhùn látòkè wá fún Gbọ́láhàn, kò sí ṣíṣe bẹ́ẹ̀ ni kò sáì ṣe o.
Ó di dandan ká tún Gbọ́láhàn sílẹ̀.
Ó ti di dandan, ó di dandan kí Gbọ́láhàn máa lọlé láyọ̀ àtàlàáfíà. Tòró ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà.
Olùpọ̀bírí ayé àjàfimọ́ lakalaka wọlé àlàyé ọmọláró ìkà òmèsì olùpẹ̀nàjàkáyé alanu ẹ̀wọlé ajífòrúwọ̀lú ọgbà ló ní ẹgbọ́ mi sáyé ọgbà ló ní ẹgbọ̀rọ̀ mi yẹ̀wò ìtàn ẹlẹ́gẹ́dẹ́ nígbà yìí lọ́wọ́ ẹlẹ́gẹ́dẹ́ ìtàn rere nígbà yìí lọ́wọ́ rere ajígbàyì àrìnàgbàyì àjàgbàyì ntàràrọ̀ ní sánkìtì gbọ́ ti jùmọ́mì gbogbo ọ̀nà nítọ̀nàjà koríko yẹ̀ǹdẹ́ ewúra dídé ìrókòjù tí mẹ́rin fàgbàmọ́dé ara yẹ ẹ̀kọ́ ayé èrò ọ̀run ẹ̀kọ́ ọ̀run yẹyẹ ọmọ nígbàmọ́ ọyẹ wá jẹ́ mi ní òtèmi ẹ jẹ́ mi ẹ̀yin dà mo ní ẹ jẹ́ mi ní òtèmi. Chief, sàgbà ti fọ́.
Allah ò ní bọmọ lẹ́rù kó má lè rọ. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kó ẹ sọ fún mi. You tell me, please.
Ẹ wò ibi tá a bọ́rọ̀ dé báyìí àti bá a débi tó lápẹ̀rẹ̀. Ìránṣẹ́ ajé ti yín tẹ́ ẹ sọ pé kò gbowó wá mọ́ kó ti kẹ̀yìn sí yín. Chief, ìránṣẹ́ ajé yín ti jápa, kódà ìránṣẹ́ ajé yín ti fẹsẹ̀ fẹ́ dànù dànù.
Yes, ìyẹn náà possible. Ìránṣẹ́ ajé lè fẹsẹ̀fẹ́ or whatever, bóyá ó fi òpè bóyá ẹrù tó ń gbé wá ó wọ̀ lọ́rùn or something. Mo rántí pé nínú ilé àwòyìn náà láti ṣètò ìránṣẹ́ ajé o. Ẹ̀yin náà lẹ́dẹ̀ pé wá tó bẹ̀rẹ̀ sí ní ṣàṣàmẹ́ǹtì yẹn fún mi. Tó bá di pé kinní, ẹ̀yin náà ẹ máa yí Nìkẹ́, ẹ máa yí nì padà bàbá.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ má nù mí, mo máa jẹ́ o. Tí n bá parí iṣẹ́ fún yín àyìnṣẹ́, ó túmọ̀ sí pé mi wá gbé ni. Tá a bá ń ṣeré, ẹ jẹ́ ká mọ̀ pa ń ṣeré o. Ṣe rí ibi tọ́rọ̀ dé yìí? Ibi ọlọ́mọ mọ́mọ́ wà ní. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ fún yín. Ọwọ́ ti kọwọ́, bẹ́ẹ̀ ni ẹsẹ̀ ti kẹsẹ̀. Ọ̀run ti sọ̀kalẹ̀. Ẹni tí ṣẹ̀dá rẹ̀ ń ṣiṣẹ́ fún yín jẹ, ó ti kú ní àjòjì.
Ah, mo dáràn láyé mi. Ah, mo máa rí nǹkan ẹ o. Sórí mi ò Ọlọ́run má máa jẹ́ kórí mi máa burú báyìí. Ẹ wo bàbá, ẹ wo á dáa fún yín o.
Á dáa fún yín náà.
Ẹ ní sórí burúkú o bàbá.
Ẹ̀yin kò ní sórí burúkú.
Ẹ wo ibi tí àwọn ọmọ yín tí wọ́n ti gun mọ́tò dé báyìí.
Ẹ wò ó, ẹ fi yọ̀ọ́lẹ̀. Ẹ chífù, èyí tẹ́ ń sọ yìí, ẹ tún pọ́njẹ́bẹ̀ lẹ́kìsànù. Ibi tá a bá dé yìí ti kọjá bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ló ti kọjá bẹ́ẹ̀. Ó ti di pájàgà tẹ́ ẹ fà, ó ti fẹ́ jálù yín lórí báyìí. Orí ara yín báyìí òun lẹ́sìn fi gbé.
Ah, bàbá, ẹ má jẹ́ kí n forí ara mi gbé.
Ẹ yí àwọn padà, ẹ bá mi táwọn ṣe, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n tún padà sẹ́sẹ̀ àárọ̀. Kò easy báyẹn, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, bàbá.
Ẹ wò, ẹ ní sùúrù chief, tẹ bá padà sẹ́sẹ̀ àárọ̀ kọ̀ bá dáa, ẹsẹ̀ tàná tàná, ẹ mọ̀ fànà tó tó àárọ̀ lọ, òun lẹ́ padà sí.
Ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ fún mi, ẹjọ́ tó lọ ṣe wọ́n pé mo ṣe dé ìbílẹ̀ lè ṣe mo dé náà ni mo ti ṣàlàyé gbogbo ara mi, èmi sì rí bí gbogbo nǹkan ti bẹ̀rẹ̀ sí ní rí.
Ẹ wo ọ̀pọ̀ ọ̀rọ̀ pàgbọ́n afẹ́fẹ́ ní gbé lọ, èyí tẹ́ ẹ dálẹ̀ yìí ẹ̀yin lẹ́rìn.
Mà dáràn láyé mi, akíni mo wá kó yìí báyìí torí Ọlọ́run? Bàbá yẹn sọ gbogbo ilé ìfún mi tẹ́lẹ̀. Pẹ̀lú bí mo ṣe ń watch gbogbo kíní ìtọ́ tí mi ò jẹ́ kí gbogbo òfin tẹ́ fún mi kó ti ọwọ́ mi dàrú, tí mò ń follow ẹ̀ very closely, very jealously.
Chief, ṣe ti lọ?
Sá.
Ẹ sì wá ń bí tẹ́ ẹ dúró sí.
Mo ṣe wà ń bí sá.
Ẹ máa lọ, ẹ pàṣẹ fúnjà lọ, ẹ pàṣẹ fúnjà lọ.
Ọlọ́run ò ní jẹ́ kí n tí lọ, mí lè lọ báyìí. Báwo mo ṣe fẹ́ lọ? Ọrùn wo ni mo fẹ́ lọ sùn níbi tí mo lọ mọ̀ lẹ́ni kí n máa lọ sí? Ẹ ṣé ẹ fẹ́ kẹ́ni tó ti fẹsẹ̀ tó ti wọ́ mọ́tò kó máa fẹsẹ̀ rìn tí mo ti ń jẹ ẹ̀rọ kí n máa.
Ẹ wò ó, tẹ́ ẹ bá tún wá lọ, ẹ tún wá fún nǹkan mi kún nǹkan mi o. Mo ní ẹ máa lọ.
Kí n ṣe lọ́nà kí n padà wá ní bàbá.
Chief, tẹ́ bá ti ń lọ báyìí, ẹ má jẹ́ sọ pàlọ́ lámilámi làárí.
Ẹ
Ẹ máa lọ, ẹ máa lọ, ọ̀yá ọ̀yá, ẹ tètè máa lọ.
ẹ má ṣe, ẹ má ṣe bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bàbá, torí Ọlọ́run, ẹ jẹ́ ẹ ní ṣòro burúkú.
Chief, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ. Akósìbérò nígbà tán bá ń sáré káàkiri wọn ní mọ̀gbà náà, ìgbà tó bá délẹ̀ tán wọ́n máa pariwo bàbá bàbá kọ́ yeye ni. Ẹ ṣeun jàre, ẹ̀yin gbárùmọ̀lẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ kójú tì mí. Orí ilé pèlò pé ń lọ èpè padà lẹ́yìn mi n tí ì ṣe kí n má jẹ́ o.
Ọ̀wá yé mi mọ́ báyìí o, kí lọ̀gá ń sọ? Ọ̀gá, gbogbo tá à ń sọ òye mi.
Ìwọ kọ̀, ṣé nǹkan tí mò ń bá ẹ sọ nìyẹn?
Mi ìyọ̀ǹda.
Gbogbo nǹkan tí mò ń bá ẹ sọ bá ẹ ṣe ń bọ̀ kò yé ẹ àbí?
Kò yé mi ní ọ̀gá ìyọ̀ǹda no.
Kò yé kí wọ́n wá sí helicopter fún mi. Ah, ẹ̀yin èèyàn mi, ẹ̀ ní sórí burúkú. Wò ó, sísí bí ìwọ ni mo bá lọ́rọ̀ o. Ẹ àwọn ni ṣebí sisi làwọn. Ẹ wọ́n á dà fún yín. Wọ́n ọkọ ẹ̀ má bínú. Mi ò gbàyàwó ẹ̀ lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ fọ̀rọ̀ lọ̀ yín ni. Idiot yìí lóòótọ́ sílífà ni. As you see her, she is menopausal. Kò ṣe nǹkan oṣù mọ́. Ẹ mo wá gbà síṣẹ́, òun fọkọ̀ ojú omi, òun fi ń gbé mi lọ lójú irin, òun wá lọ lójú irin, òun wá lọ. Olómi wá ń flow sọ́tún, omi ń flow sósì. Ṣé èèwọ̀ ni kéèyàn dẹ̀ kúrò lágége kó wá lọ gba Agége lọ sí Canada? Kó dẹ̀ take àwọn rotí internal, kóun dẹ̀ gbàbẹ̀ wọ, kóun gbàbẹ̀ yẹn wọ inú Amẹ́ríkà. Ó lóun ò mọ̀. Boat ló fi gbé mi, ó gbé mi ní boat lórí omi.
Ọ̀gá mi ni wọ́n, ọ̀gá mi ni wọ́n, mi mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní mi mọ̀ ẹ wo.
Ẹ̀wọ́n lẹ̀ kílẹ̀ bèbè nínú gbogbo ìta sọ yìí.
Kò sẹ́bi ń bẹ̀.
Á dà fún ẹ.
Wo, ó ti yé mi.
Kí ló yẹ?
Ó ti yé mi. Ó mọ̀ pé new signing làwọn eléyìí ni.
Ó lágbára o.
New signing làwọn eléyìí. Wọ́n ẹ̀ṣẹ̀ wọ̀ ni. Wo já máa lọ.
Wọ́n á yóò sọ eléyìí. Mi ò rò pé ó gbẹ́dùn. Mi ò ṣe á kí ló máa ń fọ́ tí a máa ń gbẹ gbogbo àwọn adélébọ̀ yìí?
Ọ̀gá jí, ẹ jẹ́ ká ẹ wọlé padà, ẹ jẹ́ ká mo ṣe bó ṣe léyìí mọ́tò lẹ̀ ń lẹ́mí.
Wọ́n èmi àwọn inú boat. Èmi àwọn inú boat lójú rin, lójú rin ní rẹ́lì, ní rẹ́lì nàbí.
Kò sí níbi ọ̀gá.
Orí ẹ̀ ò yá. Ọlọ́run á jẹ́ kó délé.
Ọ̀gá,
Sílífà máa ọ̀ o.
ọ̀gá má bọ̀ ṣọ ẹ délé ọ̀gá.
Sílífà máa ọ̀ o. Níyẹn mi. Ìwọ náà ò ní délé.
Kí láǹfààní ayé, ayé tá ṣiṣẹ́ tá ó rèrè jẹ́? Kí láǹfààní ayé, ayé tí ó gbé ní síre? Ajé, orí mi má pé tèmi níyà o. Ìránṣẹ́ ajé, orí mi sì mí débi rẹ̀. Ìránṣẹ́ ajé, orí mi má pé tèmi níyà o. Ìránṣẹ́ ajé, orí mi sì mí débi rẹ̀. Ṣèbí wọ́n ní borí bá pẹ́ nílẹ̀, tó bá dọjọ́ kan á jíire. Orí mi tètè là, kẹgbẹ́ mi máa pè mí rán níṣẹ́ o. Ṣèbí wọ́n ní wípé borí bá pẹ́ nílẹ̀ á jíire. Orí mi tètè là, kémi má ṣẹ̀rù ẹgbẹ́. Ìránṣẹ́ ajé, orí mi má pé tèmi níyà o. Ìránṣẹ́ ajé,